Máa pè yín mà, liars ní sẹ́ẹ̀, máa pè yín mà. Ah! Èmi bá rẹ́rìn gèè, n bá pè wọ́n padà, mo gbé ẹ píkì ẹ̀wọ̀n kan tó bá ti bí yín dà, ẹ lọ jà, ẹ má jà o. Tí n bá gbọ́ ariwo yín, máa block yín everywhere. Ó dẹ̀ ní kinní kan, like she's 4 or 5 years older than me, but tí n bá sọ̀rọ̀, Pinky máa ń gbọ́. Mo ní, ẹ má jà o. Wọ́n náà wọ́n níjà. Mo ní okay, ẹ ṣáà máa wò wọ́n. Ní ìgbà tí Ọlọ́run ọba tí ò sí lẹ́yìn alábòsí tó dẹ̀ rí inú wa pé ká tọ́jú obìnrin ní pípé tá máa ń pè nígbà tẹ́rí pé Kàrímọ́ ṣe ṣòkò ní mo sọ̀rọ̀ tẹ́mì fún òun, ọ̀rọ̀ ara mi ló ṣàǹsó ọdún ó tiẹ̀ bá mi fi ó bá mi rárá bú sí ó wà òkè ní ìfọ́. À ń sọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ ara wa la máa ń sọ. Ìwọ wá dé wá ní mo wá wà mo jí ìdájí ní ọjọ́ Wednesday. Kíní kankan ní tán fóònù mi ni mo ní à 6 tí mo jí, ah, 6:30, àwọn ọmọ yìí, mo fẹ́ jí 7 pé jẹ́ ń ṣe wà lórí bẹ́ẹ̀dì. Bá yọ fóònù mi, bá ń wo TikTok. Message tí mo kọ́ rí, àwọn èèyàn máa ń share live, kò dẹ̀ ń ṣe ní kò ń ṣàánú, gbogbo wọn ló máa ń share sí mi. Mo wá rí tẹnìkan ní platform MFM, ibẹ̀ dẹ̀ lèmi máa wà náà jẹ́ ń ṣí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé wa o. Bá lọ wò bẹ̀, n bá rí láyàsí lókè, mo ní ẹ́, mo bá ń gbọ́ tó ń sọ ẹ́ àwọn ọ̀rẹ́ òun tóun bá sọ̀rọ̀ fún wọn. Ah ah. Mo bá tún jáde pé bóyá kò rí ẹ mọ̀ pé tẹ bá wọ platform, èèyàn máa ń rí pé èèyàn kan wọlé. Ah, èmi wà wò pé bóyá kò rí pé mi wọlé ni o, kò yẹ kó máa parọ́ tó fẹ́ máa pa yìí o. Mo bá tún wọlé. Ah ah, ó tún ṣe ń sọ̀rọ̀ bí ṣe gbé fún mi nìyẹn pé Pinky wọn bá gbé. Mo pé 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 pé, ah, ara ń ta mí, ara mi ń bù máa ṣọ. Ó wá ń fẹ́ máa set Pinky fún dragging pé ẹ bọ̀ àwọn ọ̀rẹ́ tó ń sọ̀rọ̀ fún ni, àwọn ọ̀rẹ́ yẹn ni Ọlọ́run máa ṣọ́ wa. Àwọn ọ̀rẹ́, ah ah, pé ọ̀rẹ́ wèrè wo ló ń sọ̀rọ̀? Ṣọ́ọ̀rẹ́ ẹ ló lọ bẹ́ẹ̀ sọ síta ni, àbọ̀rẹ́ ẹ ló bẹ́ẹ̀ post pé òun mi pọ̀ kú ẹni nǹkan tó máa ń sọ ló lọ fọwọ́ ara ẹ̀ kọ síta náà. Bí ṣe gun òkè nìyẹn pé ẹ jọ̀ọ́ o, ẹ máa fún mi ní 30 minutes, mo wà ń bì báyìí, mo ò ní lọ, mo 30 minutes, mo fẹ́ múra fọ́mọ mi tó bá ti lè wọ bọ́ọ̀sì báyìí, mo fẹ́ continue. Ọ̀túnba, I couldn't hold it for 30 minutes torí irọ́ tí woman yẹn pa, tí n bá filẹ̀ tó bá sọ ọ̀rọ̀ yẹn tán, wọ́n máa wọ́ Pinky ni. Bí orí mi ṣe gbóná nìyẹn pé ha, broad daylight lọ́sàn-án gangan, òun pa dúró rọ̀ ẹ̀. Bí ṣe ní láyé kò jọ́, bí ṣe bẹ̀rẹ̀ sí ní fàájà nìyẹn. I don't mean to do that. I've never done that. Kàkà bẹ́ẹ̀, oníkálukú máa máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èmi expect pé ìgbà tó rí pé mo wọlé yẹn, kó change topic yẹn, kó dẹ̀ ra bọ́lẹ̀. Mo wá fẹ́ yí sórí Pinky. Èmi ni mo jẹ́ kí ìmọ́lẹ̀ túbọ̀ tọ̀ sí ọ̀rọ̀ yìí. Ìgbà tí Pinky gan máa dé lágbẹ́, ọgbẹ́ni, mo ti lọ fàájà torí ká ní mi ò padà bẹ́ẹ̀ fàájà, ayé ò bá bàjẹ́. Irọ́ nǹkan tó ṣe, àwọn èèyàn dẹ̀ ní mọ̀ pé ìjà yẹn, nǹkan yẹn gangan ló fàjà wà tiẹ̀ ni mo á ní bí láyà sọ nǹkan tó fàjà wà tẹnu sọ jáde, jẹ́ káwọn èèyàn gbọ́. Òun tí ẹ̀ mọ nǹkan tèmi sọ, àwọn èèyàn wà ń bẹ̀ náà kán ní mò ń parọ́. So nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. But nǹkan tó wá dùn èmi jù, mo rí miss call King White, but torí violence tèmi ń fà, èmi ò tiẹ̀ padà tètè rí miss call yẹn. Alẹ́ ni mo rí miss call yẹn immediately lóru tí mo dẹ̀ rí lọ́dọ̀ wa lamẹ́ríkà. Mo send voice note pé King White, ẹ má bínú, mo ṣe rí miss call yẹn ni. Wọ́n kàn sọ okay láti ìjẹta yẹn di èmi. Èmi tiẹ̀ sọ kékeré King White kan pé gbogbo apá, báwo lẹ ṣe wá ṣe tó fi wá di yanpanyanrin? Ẹ pé ẹ ṣe anything. Mo dẹ̀ wò pé wẹ́ẹ́ mi rí yín kí n tó wá sí Justice for Mohbad. Mo pọ́n yín lé, mo respect yín, mo dẹ̀ expect pé as ọkùnrin, ó yẹ kẹ́ pè wá papọ̀. Àwọn ò dẹ̀ ṣe ọ̀rọ̀ tí yín bẹ̀, especially Pinky, ó máa gbé sórí ibi gálà ni, yóò mọ ta kiri ni, á máa fẹ̀ fún ni. Mo dẹ̀ ti sọ fún mi, ìwọ̀nba lẹ́ máa gbọ́rọ̀, kẹrọra máa dá sí ọ̀rọ̀ bí ṣe sọ fún wọn nìyẹn. So nǹkan tó tàárọ̀ ìtàn wa ṣe láti alẹ́ àná tí mo ṣe show mi, ìgbà tí mi àti Pinky kù lórí platform, in case tó bá record ẹ̀, I will repeat myself. Mo ní King White, mi ò expect anything látọ̀dọ̀ wọn torí ẹ lè sòótọ́ ọ̀rọ̀, torí pé liars ó mú yín àti ìyàwó yín, ó dì yín mọ́lẹ̀ ni, ẹ lè sòótọ́ ọ̀rọ̀. So àárọ̀ yìí, bí ṣe jí tí mo wo orí show yẹn, bẹ́ẹ̀ ṣe ti ń sọ̀rọ̀, bí ṣe ń drive lọ, ọkàn mi ní bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo ní máa yóò lè sòótọ́ ọ̀rọ̀, kò dẹ̀ ní yanjú ọ̀rọ̀ ẹ̀. Mo ní ìwọ Ọlọ́run, tó bá jí Ọlọ́run yẹn tó wà lókè, I want you to vindicate me. Ó lè má jẹ́ ẹ̀sìn yìí o, bọ̀ gbogbo ìgbà tó bá yá, mo fẹ́ kó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kí ojú àṣebi kó wọ̀n. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ṣe. Audio tó wà lọ́wọ́ yín, Ọ̀túnba, èmi náà ní lọ́wọ́ náà.
Mo ní lọ́wọ́. Ẹ wo bí Ọlọ́run ṣe ṣe, ó wá jẹ́ ẹ̀gbọ́n ọmọ yìí ló ń pàdé àpò pọ̀ mọ́ Happy Mary àti Liars àti Sami Jojo. Ohun ẹ̀ náà wà nù kínní yẹn. Kí ló ń dùn yín tẹ́ná ti fò? Màmá ti padà ṣáná sí Loud. Èmi ti ẹ̀rọ bí Loud tí ìyá Mohbad máa ṣáná sí pọ́n máa níwọ̀n mi ló pọ̀ pọ̀ ẹ̀. So nǹkan tó dùn mí ni èmi ń tèmi, mo inú bí mi gan kí n gbà, mo unfollow yín, mo block yín WhatsApp mi, torí mo wò pé no, nǹkan tó yẹ kẹ́ ṣe kọ́ lẹ ṣe yẹn. Gbogbo ẹni tó bá dẹ̀ náà ń wo show yín pé àwọn understand yín, bóyá amukú mẹ́kọ̀ọ́ ni wọ́n, torí bó ṣe yẹ kẹ́ ṣe kọ́ lẹ ṣe ṣe yẹn.
Bufex.
Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn sà.
Ọtúnba, ẹ jẹ́ kí n béèrè question.
King White.
Ẹ jẹ́ n sáré béèrè question lọ́wọ́ Mr. Pinky àti Bufex. Ẹ ló máa ṣe ń gbọ́ mi?
Wà pẹ̀lú yín.
Ẹ̀hún Sister Bufex, Sister Pinky sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní tí Sister Karimo tó bá ti fẹ́ lọ bully Wùnmí, pé mo máa ń ní kẹ́ fi wọ́n sílẹ̀, pé kẹ́jì kí n jẹ́ kó lọ. Ṣé lóòótọ́ ni mo máa ń sọ bẹ́ẹ̀? Àbí tẹ́ bá ń bá wọn jà ni mo máa ń sọ pé ẹ má jà? Ẹ má sọ
Ẹ má jà ní mo ẹ mi rò bẹ́ẹ̀ má ẹ sọ pé kọ́ lọ jà, bóyá ṣe mistake ni. Ẹ má ẹ sọ pé kọ́ lọ jà bó ẹ kì í ẹ no, seriously, bó ẹ kì í rí nǹkan tí ò dáa tí Kàrímọ́ bá ṣe.
Ẹ kì í rí nǹkan kan tí ò dáa tí Kàrímọ́ bá ṣe ni mo sọ.
Ẹ má bínú láàrin, ẹ má bínú láàrin yín gbà yẹn tá a bá ń sọ̀rọ̀, tí n bá ń bá Sister Karimo sọ̀rọ̀ létà ńgbà tó yá, ṣé ọ̀pọ̀lọpọ̀ yín ò kí ń takò mí pé "Ah, ẹ̀yin ẹ̀ ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ sì ń gbèjà Wùnmí lórí gbogbo nǹkan tó ṣe fẹ́gbọ́n ẹ̀"?
Mo sọ pé
Ẹ máa ń bá mi sọ àwọn nǹkan bẹ́ẹ̀ náà nígbà tí àárín yín àtàwọn láyà.
Àárín wo dàrú?
Ẹ máa gbọ́.
Àárín wo dàrú?
Ẹ máa gbọ́.
King White.
Ẹ máa gbọ́ mi.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Calm down.
Àárín wo dàrú? Ìgbà tí ọ̀rọ̀ tí Láyàsí ń gbé mi sọ kò gbé mi lára mu, mi ìbá Láyàsí jà bó ṣe wà yẹn.
Mo appreciate nǹkan tí ẹ mọ nǹkan, mo appreciate nǹkan tẹ́ ṣe o.
Èmi Èmi ẹ máa gbọ́, èmi yẹra fún Láyàsí ni.
Ọlọ́run, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ mọ̀ pé
Èmi kò pé Pínkì ní Pínkì ṣẹ̀ wá rojọ́ fún mi pé nǹkan tó mèmí yẹra yẹn, àwọn àti ẹ̀ ti jà lé lórí. Èmi ò kojú Láyàsí.
Bufex, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ní mi ò kí ń rí àṣìṣe èèyàn tí tó bá ṣe nǹkan, àfi tí ẹ bá kàn fẹ́ pù mí fún dragging. Ẹ mọ nǹkan tí mo máa ń bá Sister Karimo pò lórí ọ̀rọ̀ Wùnmí.
White, kò sẹ́ni tó fẹ́ put you for dragging. You even came on your platform some few days ago to protect Karimo, and you were like, they should not drag her because if they do, the more they drag her, the more she comes out for Wunmi.
Ẹ máa gbọ́. Exactly.
Abi, did you not say that?
Motive yẹn.
Oh, that kí wọ́n máa drag Karimo, bí wọ́n bá ṣe ń drag yẹ ló ṣe máa máa drag Wunmi. Why are you protecting Karimo?
Thanks so much. Mo appreciate pé ẹ get motive yẹn sọ bẹ́ẹ̀. And nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ má bínú o. Tí ẹ bá pè, bóyá ẹ ṣe group call, tó bá concern ọ̀rọ̀ Wùnmí, báwo ni mo yẹ máa ń pè?
We can't hear you. We can't hear you.
Okay, tí ẹ bá ti pè, tẹ bá ti ń bára yín sọ̀rọ̀, bóyá mistake kan ṣẹlẹ̀ tó bá ti concern ọ̀rọ̀ ọmọ ẹ̀, kí ni mo máa ń ṣe láàrin yín? Kí ni mo máa ń ṣe láàrin yín?
Tó bá ti concern ọ̀rọ̀ Wunmi.
Tó bá ti concern ọ̀rọ̀ Wùnmí, pé bóyá Wùnmí.
Káwọn rí lè sọ̀rọ̀ Wùnmí ṣá.
King White.
Èmi ò rí lè àwọn èmi ò bóyá mi ò tí bẹ́ẹ̀ mi ò ń bá wọn sọ̀rọ̀ Wùnmí
You know what you're trying to do, but I'm not going to allow you.
Ṣé mo lè sáré sọ nǹkan kan, àwọn nǹkan kan? Mo fẹ́ sùn díẹ̀ because mo tún ṣì ń lọ bíṣẹ́ lálẹ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí.
King White, ẹjọ́ jẹ́ n sáré sọ̀rọ̀ tó dẹ̀ máa kó pọ̀, ẹjọ́.
Mo ní few, èmi náà ní few questions. Tẹ́mi, báwo ni ṣó wà?
Fine, ṣá ẹ̀rọ pa. Yeah, gbogbo nǹkan tí in all of this that Sister Pinky àti Sister Buffett ti ń sọ, tá a bá wo gbogbo àtàwà, a máa rí i pé wọ́n support Wùmí, wọ́n close mọ́ màmá ju Wùmí lọ as at this moment kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Mi mọ̀ bí èmi nìkan ni mo understand ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n support Wùmí 100, but àwọn ti join like a team láti take care màmá, you understand, pẹ̀lú King White, pẹ̀lú àwọn tó kù.
Motive wa nìyẹn, Sister Temi, láti lẹ̀.
Mo like ẹ bẹ́ẹ̀.
Motive wa nìyẹn.
Mo fẹ́ mú point kan jáde
Màmá ẹ ẹ má bínú, Liars ní pé òun nìkan ló máa ń fún màmá yẹn nìkan pé ṣé a mọ̀ Pínkì gan ló ní ṣe a mọ̀ pé àwọn òòṣà gbogbo yín ẹ̀ ń tọ́jú Wùnmí, kó má dàgbọ́n neglect ìyá yẹn, and we always help her to take care of her.
Mo fẹ́ mú nǹkan jáde, Buffett. Yeah, that's okay, that's fine. I appreciate that for now tí mò ń gbọ́ yìí. So tá a bá wo dáadáa ń sìn Ọ̀túnba, wọ́n Ọ̀dọ̀ màmá ni wọ́n ń tọ́jú, and gbogbo nǹkan tó ń lọ lókè, ló ń lọ lórí social media lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jáde láti inú ibẹ̀ yẹn. Ṣé you understand me? So báwo ni ọ̀rọ̀ yìí ṣe kan team Wùmí, tó fi jẹ́ pé ìgbà tí màmá máa jáde lénìí, team Wùmí ni wọ́n ń pariwo? Ẹ̀yin tẹ́ ń support Wùmí ló ń sọ, wọ́n sọ pé àwọn táwọn ti jọ sọ̀rọ̀, táwọn ti jẹ́, understand, ẹ ti jọ sọ̀rọ̀, ẹ ti jọ rí, wọ́n ti rí yín bí ìyá, wọ́n ti rí yín bí àǹtí, ẹ ti jọ wà together. But you all, rather than you have to throw it to Wùmí, gbogbo nǹkan tó lọ ń sọ fáwọn èèyàn, ṣé Wùmí ló sọ gbogbo nǹkan tí Bufex àti Sister Pinky yìí, Sister Bufex àti Sister Pinky tó ń sọ ń sìn? Ṣé Wùmí ló sọ fún wọn? Mo kàn fẹ́ àwọn questions, I'm just trying to ask it. Meanwhile, ìgbà tí mo pe King White, even kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, I've always been calling King White láti ìgbà tí Liars ti join wa, and he has always been protecting her. Wọn náà wọn mọ̀ wọn, wọn ò lè ṣe bẹ́ẹ̀, wọn ò lè ṣe bẹ́ẹ̀. Kíjẹ́ ni mo máa ń ṣe, mo máa ń rẹ́rìn-ín ni pé, well, irú èèyàn tí mo mọ̀ yín tẹ́ jẹ́ nìyẹn. But èmi, ara máa ń sọ̀rọ̀ fún mi ọdún mẹ́dá, bóyá ó wrong o, bóyá ó right o, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nìyẹn. I think kíní yẹn ni ò jẹ́ ìgbà tó sọ̀rọ̀ lẹ́ni tó sọ pé Statemi àti Liars ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀, mo tètè type síbẹ̀ pé we were never friends, not even a day, because ìjọ tó ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀ tán ní àwọn fẹ́ fún Wùmí 100,000, àwọn nídìí nọ́mbà ẹ̀, mo yẹ sọ fún wọn pé mo sorry gan ma, tó bá yẹ pé ìyẹn ni, bóyá kẹ̀sì mú 100,000 yẹn dání, nọ́mbà Wùmí ò jáde for now. Anybody tó bá fẹ́ fún Wùmí ní nǹkan, kó fún without asking for number. I think ibẹ̀ lọ́ ti wò pé ìwọ fẹ́ dí ọ̀nà, lọ́ gba ọ̀dọ̀ Kàrímọ́ lọ lọ́ ti lọ gba nọ́mbà màmá. So pé King White máa ń protect liars yẹn, èmi náà, I'm a living witness to that, and I can say it over and over again. Láti last week mo ti ní mọ̀ pé wọ́n bọ́n ṣe sọ̀rọ̀ pé wọ́n ní liars ló ń fẹ́ pọ́n ní òun máa tẹ̀ lọ pa Liam dànù. I send the video to him. Nǹkan tí King White sọ fún mi ni pé kí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀yin obìnrin iná, tẹ́ bá ti níjà pẹ̀lú ra yín, ẹ máa máa tú àwọn nǹkan tó ti jọ wà láàrin yín síta. Why tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀? Mo ní ṣe nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn? Wọ́n ní ẹ̀. Mo ní ok, bóyá kémi ẹ̀rín ni mo máa ń bá wọn rí, because I know bó ṣe máa ń respond. Wọn kì í ka nǹkan kún pé wọ́n á ní òkè ọgbà pa máa ṣe research àwọn. Mo náà sọ pé wọ́n máa gba ọmọ lọ́wọ́ Wùmí, wípé tó bá ti sìn dẹ́wọ̀n tán, wọ́n máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ah, but mi ò, nǹkan tí mo expect kọ́ ni mo gbọ́. Ẹ má jẹ́ kí n parọ́. The only thing tó máa sọ fún mi ni pé why tó fi jẹ́ pé tẹ́ bá ti jà, ẹ máa máa tú ìtukùtù jáde, àwọn kan tó ti jọ ṣẹlẹ̀ láàrin yín. Kò jẹ́ nǹkan tí, in fact, gbàgbé sọ̀rọ̀ yẹn gan wípé sọ̀rọ̀ pọ̀ fẹ́ gbọ̀mọ́ ní sáwọn lè rí evidence. Mo jẹ́ send video. I think I send about two or three videos to him. Nǹkan tí mo mọ̀ níbẹ̀ yẹn nìyẹn. But pé wọ́n máa ń protect liars, I'm also a living witness. Even till ìjẹta tá a ṣe sọ̀rọ̀, wọ́n ní ẹ ok, ńgbà tó fẹ́ report èyí lágbájá kan báyìí báyìí, ṣèbí mi mọ̀ pé woman yẹn ló suddenly àwa ń sọ pé woman yẹn àwọn lọ́ràn àwọn kinní kan. Mo lè sọ pé mi ò èèyàn, èmi ò dọ́ṣàká, mi ò lọ, mi ò kúrò níbi tí mo wà lórí Temis platform yìí. Nǹkan tá a gbọ́ lórí social media ni. So mo kàn ń try láti clear part yìí sí pé níbo ni ọ̀rọ̀ Wùmí ti wá jáde tó fi wá sọ pé Wùmí ló wá sọ̀rọ̀ ńta, Wùmí ló wá ta àwọn síta, gbogbo nǹkan tí Wùmí wá sọ. Mo jẹ́ sọ ọ̀rọ̀ property yìí náà, ibi tó ti jáde, ọ̀dọ̀ Kàrímọ́ ni. Mama Sita jẹ́ gbé evidence jáde. So with this little point of mine, I think I've been able to clear Ọmọwùmí name, because gbogbo èpè tó ń ṣẹlẹ̀ nìyẹn pé ṣẹ̀dá máa da fọ́mọ́wùmí kìíní kan, gbogbo nǹkan tẹ̀mí ń gbọ́, ìbò ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ńgbà tí Sister Bufex àti Sister Pinky bọ́ síta ni. Tábà ní bóyá Ọmọwùmí bá mi sọ, mi ìmọ̀ bóyá ṣáà náà wá gbọ́ sí i, bóyá Sister Abẹ́fẹ́ gbọ́ sí i. As far as I'm concerned, mi ò tí ì gbórúkọ àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn in all of this. Àwa tájẹ̀m lè sọ pé bóyá a súnmọ́ Ọmọwùmí àtẹ̀yìn àti King White, tó jẹ́ pé yes, àwọn súnmọ́ both side. So ibi tórúkọ Ọmọwùmí ti jáde, ìyẹn ni mo ní ó kọ́kọ́ break heart mi láàárọ̀ yìí. Ẹ ṣé, mo dúpẹ́.
Oh, okay. Thank you, Sister Temi.
God bless you. Yeah, King White, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé rí, ẹ máa fèsì general pẹ̀lú ọ̀rọ̀ fídíò tí mo play lẹ́ẹ̀kan yẹn. Mummy Osha in the building. Mummy Osha, you can.
Ṣé kí n gbẹnu sí mic? Ẹ kálẹ́ everybody, mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí gbogbo èèyàn tó gbọ́ wa nílé lóko ni.
Lọ nǹkan ọ̀rọ̀ tèmi fẹ́ sọ pọ̀, máa dẹ̀ tún address part mi tí Pinky ti dárúkọ mi náà so that everybody máa wà cleared on that. Èmi kàn fẹ́ béèrè a few questions lọ́wọ́ King White ni. So if you want to take note of those questions, I would appreciate it. The first question I wanted to ask you was that Ọ̀túnba play video Happy Mary, and some of us are privy of knowing that she's your girlfriend. I wanted to ask the relationship between her and Karimo and the reason why she would then say to Karimo on that live broadcast that Mama ti ṣáná sí loud yẹn, ṣé wọ́n propagate, ṣé wọ́n deliberate, ṣé wọ́n plan ẹ̀ láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ pé màmá máa wá. Number two, my question, to say that I'm not disappointed is an understatement because you and I have a relationship with friends, right? Now, number two, òun ni pé ní ìgbà tí màmá ń gbé Wùnmí ré, why tẹ́ ẹ̀ ṣe lè stop màmá? Was that the plan for her to come on your live to say those things? Number three, fídíò tó gbé ìyá Mohbad jáde ní ìgbà tí wọ́n send video, that particular video tí Mummy Ọláwùnmí ti ń sọ̀rọ̀ sí ìyá Mohbad, ǹjẹ́ a rí ẹnìkan tàbí méjì tó crop ibi tí Ọmọ́wùnmí tó ti pè káàkiri sí gbogbo show? Ó pè sọ́dọ̀ mi, ó pè sọ́dọ̀ Túnbọ̀, ó pè sọ́dọ̀ Tèmi, ó pè sọ́dọ̀ Mama Sita. Ǹjẹ́ a rí èèyàn kan tàbí méjì tó lè crop àwọn part ibi tọ́mọ́wùnmí ti sọ pé ìyá ọkọ òun ò ṣe òun, ìyá ọkọ òun ò lè ṣe wà òun, ìyá ọkọ òun ò lè ṣe ìjàmbá fún òun, wípé even tí láyàsí bá ń plan anything, because ó pè sọ́dọ̀ mi, mo dẹ̀ rántí nǹkan tó sọ word for word. Ǹjẹ́ arẹ́ nìkan tàbí méjì tó crop part yẹn tó send ẹ̀ sí ìyá Mohbad, tó ṣe jẹ́ wípé ibi tó ti ní pé wọ́n gbé property, wọ́n gbé property torí ọ̀rọ̀ tó wà lórí social media, Kàrímọ́ dẹ̀ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, Mama Sita dẹ̀ jáde láti wá defend nǹkan tó ṣẹlẹ̀? Do you understand? Ǹjẹ́ a rí èèyàn kan tó máa gbé part ibi tí Ọmọ́wùnmí ti jáde tó ti sọ̀rọ̀ fún màmá tó fi wá fa reaction? Because àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àti rí èèyàn tó ti ní pé kán pé ọ̀tá àdúrà máa kú, àti rí èèyàn tó ti fi ìyá fúnra rẹ̀ rèé, àti rí so many things tó ti ṣẹlẹ̀ tí ìyá Mohbad ò jáde láti wá nípa àwọn fẹ́ wá debunk or clear. Now, lórí ọ̀rọ̀ wọn lọ kó ẹrù, wọn kó ẹrù, gbogbo nǹkan tí Kàrímọ́ sọ, ó dẹ̀ ń fi orúkọ ìyá Mohbad tẹ̀ lẹ́yìn tó lè cause reaction. Ǹjẹ́ a wá rí ẹnìkan? Because èmi fúnra mi yìí gan tún ṣe fídíò tí mò ń bẹ every single person, ká má rí èèyàn kan tó máa gbé fídíò yẹn lọ fún ìyá Mohbad pé, "Ah, irọ́ o, ẹni yìí strong supporter Wùnmí ni o, nǹkan báyìí náà dẹ̀ ló ṣe o," tó appeal fún gbogbo èèyàn react sí yẹn. Màmá ò dẹ̀ jáde láti wá appreciate gbogbo àwọn èèyàn tó support. Statement kan tí ìyá Mohbad make tó piss me off, ìyá nípò òun dúró ti Ọmọ́wùnmí àti ọmọ ẹ̀. Tí ìyá ò bá dúró ti Ọmọ́wùnmí àti ọmọ ẹ̀, so ká wá ní pé ṣé Liam kì í ṣe ọmọ ọmọ wọn mọ́ ni tán fi ní pé Ọmọ́wùnmí àti ọmọ ẹ̀, ṣé wọ́n ti kọ Liam náà gẹ́gẹ́ bí ọmọ ọmọ ni? Question tèmi ní fún ìyá Mohbad nìyẹn. Tó bá lè dá mi lóhùn, bóyá ìjọ tẹ bá ráyè láti bá mi béèrè àwọn questions yẹn lọ́wọ́ ìyá Mohbad. Now, ṣé ọmọ tèmi náà máa wá dúró tì àbọ̀mọ ẹlòmíì tí ò bá kí n ṣe Liam? Question kan tí mo ní fún wọn nìyẹn. Now, wọ́n ní pé Ọmọ́wùnmí dalẹ̀. Kí ni ọ̀nà pàtó tí Ọmọ́wùnmí fi dalẹ̀ ìyá Mohbad? And going back to the screen recording, the video, Happy as Mary, mo tún tún sọ, mo tún béèrè lẹ́ẹ̀kan sí. Why would she say that to Karimo unbeknownst to them that it will come public? I see gang up and I see hatred.
And the height of wickedness should not be condoned. It is not fair. And whatever is condemnable should be condemned. My last question. Kí n tó bọ́ sí orúkọ mi tó jáde nígbà tí Pinky mention mi. My last question is, there is this rumor about Liars Don't Last being Naira Marley's mom's friend or whatever. Or whatever relationship, there is connection. Is she related to Iya Mohbad? Is she Naira Marley's mom's friend or acquaintance or whatever? Àmọ́ yẹn, but inú àwọn ọ̀rọ̀ tó jáde inú ẹ̀ náà láti gbọ́. We need that to be cleared. Thank you. And going back on Pinky's mentioning my name. Last week Sunday, I called King White. Mo ní mo dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ń rí fìrífìrí. Wọ́n dẹ̀ ní pé Liars Don't Last. Òun ló wà behind nǹkan tí Karimo ń ṣe yìí. He is here, he can hear me. I've said it on my life, but I'm seizing this opportunity of the 1,000 people watching us right now. I called King White and I asked him, listen, these are the things I have heard. However, I do not want to speak behind Liars Don't Last. Could you please put her on the phone? Because kátàpàrà lèmi máa ń sìntọ́. Mi ò kí ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. I want you to put her on the phone so that she could hear whatever tí n bá ní láti sọ. He added her. And I think I confronted her head on. And I said, this, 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 and this were the things I'm hearing. And she denied absolutely knowing anything about it. Even went as far as saying that òun ti ṣá Karimo sí blocking tipẹ́, ó ti pẹ́ tóun ti ṣe gbá, òun ò bá sọ̀rọ̀ láti April. We even joked and laughed about so many things. Mo dẹ̀ wò pé okay, màá máa ṣó ẹ, orí ìkànnì yìí la wà, kò sí nǹkan téèyàn bá bò kó èéfín ni ó máa wú jáde ni. And I was watching. That conversation lasted almost 2 hours. We spoke at length. Liars Don't Last had to tell me categorically, ó ṣá èmi máa ti kúrò lórí justice for Mohbad. In fact, mi ì tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tí n bá fẹ́ bínú, tó bá drag mi, mo ní recording tó máa stop justice for Mohbad tí gbogbo Nàìjíríà máa stand still. Recording Ìbùkún wà lọ́wọ́ mi, recording ìyá Mohbad wà lọ́wọ́ mi, recording gbogbo family wọn ni mo ti bá sọ̀rọ̀, gbogbo wọn dẹ̀ ni mo ní on record. Liars Don't Last mention that statement. King White was a witness. He was on that call. She said that. In my mind, mo mí sínú, mo ní ha, okay, kò sí pé. She did not, for whatever reason, say in particular whatever tí Wùnmí bá ṣe fún. We moved past that. Only for Pinky to then mention my name, that Liars Don't Last said Òòṣà sọ pé Pinky pé òun ló sọ gbogbo nǹkan tèmi wá bí mo confront ẹni. No other person's name was mentioned other than Ìyá Mohbad and Ọmọwùnmí and Karimo in that conversation. No other person. Mi ò ní business pẹ̀lú anybody. I am not friends with Pinky. We are just acquaintances on social media. Hello, hi, comment, and that's it. How then did Pinky's name came up when Liar said Òòṣà sọ pé Pinky ló pe òun? Pinky, King White is here. He was on that conversation. Nobody's names were mentioned. And I am saying that affirmatively and on this broadcast, just so everybody could hear that. I called King White and I told him to add her on that call. And that is it. End of. Thank you very much for Opportunity. I don't have anything else to say. God bless.
King White, over to you, sir. King White.
Ẹ ṣé gan, Ọ̀túnba Awópẹ̀tù. Àwọn ṣe rí wọ́n ní tí èèyàn bá dúró ti Ọlọ́run, tọ́lọ́run bá rí ẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá pé 1 million tó bá against ẹni yẹn, tó bá mọ̀ pé òun dúró lórí òtítọ́, kò sí ìbẹ̀rù, kò dẹ̀ sí ìbojo. Ìjà ló dé lórí dòwe. Gbogbo wa ta dọ̀tá ara wa léèní á ti fìgbà kan ṣọ̀rẹ́ rí. Àǹtíjà bá wá ṣẹlẹ̀ láàrin wa, ta bá ń fa lọ fà bọ̀, Ọlọ́run nìkan náà ló mọ ibi tó máa parí sí. Àná Ọlọ́run dẹ̀ rí inú ẹni tó nífẹ̀ẹ́ ara wọn, ó dẹ̀ rí inú ẹni tí ò nífẹ̀ẹ́. Àníwọ́ tó mọ̀ type, tó mọ̀ pé iṣẹ́ tó mọ̀ ọ̀rọ̀ sọ, wàá rí i pé ńgbà kan náà a ti ṣe dáadáa. Tó bá wá jẹ́ lójú yín, tí ò bá ń ṣe lójú Ọlọ́run, tá a bá wá ṣe dáadáa mọ́lẹ̀ ní, ẹ̀yin kọ́ lẹ máa dájọ́ wa, ẹ kàn máa sọ díẹ̀ ńbẹ̀, ẹ máa gbẹnu dákẹ́ ni. So struggle continue, a ṣe ń lọ. Lórí ọ̀rọ̀ voice note tí wọ́n ní wọ́n pè wọlé is a slap to me pé wọ́n máa pè mí pé ẹ ìyàwó mi pè èèyàn kan, ó ń celebrate. Ìyàwó mi ò ń ṣe èèyàn tó ras tó lè pè sórí show abẹ́nìtì. Lóòótọ́, wọ́n ní good relationship. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mo ní good relationship pẹ̀lú Sister Karimo. Mi ò lè ever deny yẹn, cause mi ò kí ń ṣe èèyàn tó yẹ pé wọ́n á pè pé yá, máa bọ̀ ń bí, máa wá síbi bíbáyìí. Inú la fi ń ṣe nǹkan. Tínú mi bá ti mọ́, tẹ́lẹ̀ bá ń ṣe nǹkan tí ò dáa, tí n bá lè máa bá a sọ̀rọ̀ pé mo lè fẹ́ change ẹ̀, ẹ lè expect pé torí pé ó ṣe nǹkan tí ò dáa fábúrò ẹ̀ yẹn, mo need láti condemn ẹ̀ àbí kí n filẹ̀ kí n wá sá. Máa sòótọ́ fún yín, a ti fìgbà kan ṣe dáadáa rí, a dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ya fi ń kọ́gbọ́n ni. Nǹkan tí mo dẹ̀ máa ń wọ̀n wọn nìyẹn tí mi ò kí n fẹ́ sọ̀rọ̀ sọ. Tí n bá ti wà ní pẹ̀lú gbogbo wọn, wọ́n mọ̀, wọ́n lè testify. Tó bá ti jẹ́ ọ̀rọ̀, tó bá jẹ́ ọ̀rọ̀ tó yẹ tó bá record, tó play ẹ̀ fún gbogbo ayé, táwọn èèyàn máa máa lanu, ah ah, mi ò kí ń bá wọn sọ, mi ò dẹ̀ ní bá wọn ṣe. That is me. Mi ò ní bá wọn sọ, mi ò kí ń bá wọn ṣe. Tí Sister Temi bọ́ yẹn sọ, mo láì bọ́ yẹn mú point yẹn jáde pé táwọn bá ti ń sọ ọ̀rọ̀ èèyàn báyìí fún King White kó ṣe báyìí, mi ò ní ever ní à ó ṣe bẹ́ẹ̀ kinní kan. Mo máa ń béèrè lọ́wọ́ wọn pé máa ẹ ti mèmí láti lẹ̀ pé màá béèrè evidence lọ́wọ́ yín. Tẹ́ bá sọ fún mi, ẹ lè ní kí n believe just like that. Mo máa need evidence. Even tẹ́ni ẹ bá sọ̀rọ̀ àbòsí pé kò like Wùnmí, kò like, mo mọ̀ nínú mi, mo dẹ̀ mọ ogun tí mò ń jà ń bẹ̀. Mi ò dẹ̀ ní wá sí public wa ní ah ẹni báyìí. Ó easy fún ẹlòmíì, fóbìnrin abẹ́nibọ̀ tó bá rò pé kò dáa láti ṣe, but èmi mo mọ̀ pé tó bá máa yá, èèyàn tó ń wòyàn láì dálé nìyí, ó lè dọ̀la kí wọ́n padà ṣe kí ni, kí wọ́n padà pàdé ara wa. A máa ń gbọ́ wá sí àwọn Muslim dáadáa, a dẹ̀ máa ń gbọ́ wá sí àwọn ìwàásù àwọn pastor, a máa ń gbọ́ nǹkan tó ń sọ, a dẹ̀ máa wọn quote tó ń sọ pé your enemy today may be your best friend tomorrow. Àwọn tó gbé kinní sórí lè ní pé ah, Wùnmí kinní kan kinní kan, at the end of the day, tó bá lọ check ẹlòmíì wò, ọ̀dàlẹ̀ ló pọ̀ jù nínú àwọn èèyàn. Ẹlòmíì tẹ̀dẹ̀ máa fọkàn sí tóró tí ń sọ fatafata fatafata torí àwọn nǹkan tí wọ́n jọ ń sọ tó fi ń bà wọ́n nú jẹ́. Ó lè má mean àwọn nǹkan míì tó bá ń fọ̀ jáde lẹ́nu. Àjẹ́ tó bá fẹ́ pọmọ wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Bọ́ nǹkan tèmi sì ń sọ tí mo dẹ̀ sì máa máa sọ ni pé kò sí ogun tí mo dẹ̀ máa ń sọ láàrin wọn pé tẹ́ ẹ̀ lè ẹ̀ bá ti fún mi ní video evidence ibi tí Wùnmí ti ń pa Mohbad àbó ṣe nǹkan, mi ò ní ever padà lẹ́yìn ẹ̀. Mi ò dẹ̀ ní believe yín. Kò sí comment ẹ lè comment o, kò sí bẹ́ẹ̀ ṣe lè drag o. Tó bá sì di ọ̀la abẹ́ni tí nǹkan tó wà nù mí tí mo fẹ́ ṣe ní dáadáa, ó mo máa continue àti máa ṣe. Ṣe understand? Wọ́n lè lo Sister Karimo àtìyàwó mi, wọ́n lè jọ máa sọ̀rọ̀. Èmi òun gangan gangan mo máa ń dẹ sí wọn gbà mí pé lọ bá àǹtí sọ̀rọ̀. Mo ti bá wọn sọ̀wọ́n ọ̀fẹ́ gbọ́, mo dẹ̀ mọ kóbìnrin nìwọ, wàá lè handle wọn dáadáa débi pé á bá wọn sọ̀rọ̀. Wọn ẹ tẹ bá gbéhùn mi wá, ó máa sọ fún yín relationship òun àti ẹ̀. Tó bá ń bọ̀ láti kíní, ó mọ bóyá máa ṣe shopping, ṣe everything, ó yá, lọ bá mi ṣe báyìí fọmọ mi. Ó nífẹ̀ẹ́ òun mi ju anything lọ́jọ́ anybody, ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ tó máa ṣe wá. Ṣe understand? So tí n bá wá sọ, tẹ wá gbọ́ pé voice note èèyàn kan pè sórí show ẹ̀ kí ṣó gbé tí ó gbé kíní ẹni yẹn wá, àbí toro ti show kíní ẹ pé ìyàwó mi òun ló ń sọ̀rọ̀, ló ń bá Sister Karimo sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan míì gan wà tèmi gan máa ṣe. Ẹ lè àwọn kíní ó máa kí fún mi pé no, wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn. Á tún máa ní kẹ́ lọ máa gbọ́ the single sided story, pé kẹ́ má gbọ́ ọ̀rọ̀ pé wọ́n sọ pé báyìí, wọ́n sọ pé báyìí.
King White, ẹ má misquote, ẹ má miss.
Quote fídíò yẹn o. Nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́n bẹ̀ táwọn èèyàn dẹ̀ ń sọ sísàlẹ̀, mi ò fẹ́ ká wo comment ni, ṣe understand? Òun ni pé ọ̀rọ̀ tó jáde nínú, ẹ mọ̀ pé ọ̀rọ̀ òun là ń sọ, relationship tó wà láàrin wọn kò séèyàn tó fẹ́ mọ̀. Likewise ẹ̀yin náà, ọ̀rọ̀ tó jáde ń bẹ̀ yẹn, òun làwọn èèyàn béèrè pé báwo ló ṣe jẹ́. King White, ẹ bá wa tútọ̀ mọ́lẹ̀ sí dáadáa.
Kò kí ń ṣe Èmi ò rò bí voice ẹ̀, mi ò rò bí voice ẹ̀, àbí tó bá fún mi láti bóyá tí n bá wà pé báyìí, because kò sí Nàìjíríà báyìí, bóyá tí n bá wà pé, ṣe understand, tí n bá wà gbọ́ voice ẹ̀ o, tó wá confirm pé wọ́n ló kù sórí show yẹn, tí mo dẹ̀ gbọ́ voice ẹ̀, tó bá sọ pé òun ni, fine, márùn kò ní látẹ bá dẹ̀ lè gbà mí láàyè tí n bá lè pe nọ́mbà yẹn kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Do you call on Sister Karimo show tó sọ báyìí?" Torí wọ́n record, wọ́n dẹ̀ sọ pé bóyá ìwọ ló sọ̀rọ̀ o. But for now, ẹ lè fún mi láyè kí n investigate. Mi ò rí i pé
Ṣe bá lè ṣe yẹn, kò bá dáa, because tó bá ní apààyàn lèèyàn, ẹ̀jẹ̀ wọ́n lè rí lára ẹ̀. Tó bá ní King White gbàbọ̀dé.
Àbí?
Ok ma.
Ọ̀túnba, ẹgbẹ́ mi sọ́dún bí.
Tó bá ní ok, tó bá ní King White gbàbọ̀dé, kí làwọn nǹkan táwọn èèyàn ń rí kán tó sọ pé King White gbàbọ̀dé? Ìyàwó King White ó ń pè sórí show Kàrímọ́ tó fẹ́ tó gbẹ́ kòtò ikú, kòtò ẹ̀wọ̀n síwájú ọmọ ìyá ẹ̀. Ẹ̀rín náà bá wọlé, kí ló pa wọ́n lẹ́rìn? Kí làjọyọ̀ lórí ìbànújẹ́ ọmọlàkejì wọn? King White, tẹ́ bá pè, kò bá dà. Ẹ ṣe gan.
Ọ̀túnba, jọ, mo fẹ́ bèrè, King White, ẹ jọ, ṣé Happy Mary ló wà lẹ́yìn Ọ̀túnba yẹn? Ṣé picture Happy Mary ló wà lẹ́yìn Ọ̀túnba?
Yes, exactly, picture ẹ̀ nítorí ẹ̀ gan ló ń fi Ọ̀túnba.
Pinky, ó yẹ pé kìíní yẹn.
Hold on, let me play. Let me play it.
Unmute, Sister Pinky, unmute. Okay.
Ṣe àwọn nǹkan míì tó bá níbo ni àwọn awo ló lọ ń sọ̀rọ̀ yẹn fún wọn? Àwọn iṣẹ́ tèmi rọ̀ bóyá.
Mo ní comment yìí wà wá. Ẹ jẹ́ forget liars.
Mọ́mì.
Kí n gbọ́ ẹ, ṣé kí n play sí? Ṣé kí n play lẹ́ẹ̀kan sí?
Hello. Yeah, I saw one. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
The other day.
You are not the one, àbí?
Àwọn nǹkan míì tó bá gbọ́ ńlá.
Picture ń show lórí ibẹ̀ yẹn.
Fún wọn. Àwọn iṣẹ́ tèmi rọ̀ bóyá.
You are not the one.
She's the one. She's the one.
Pinky, can I quickly say something?
Yes,
Can I quickly say something?
Yeah.
So I suppose what happened there, excuse me.
Ìgbà wo ló máa kan èmi, Ọ̀túnba? Ìgbà wo máa kàn mí? Ẹ jọ̀ọ́.
Ó máa kàn yín ní sùúrù mà, ẹ má bínú, ẹ jẹ́ ká analyse the video yìí, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́. I suppose what happened there was she had her AirPods on, right? The call came through. She didn't realize that that had minimized the screen, the video she was showing on her phone. She kept talking to the person on the phone.
Because she was streaming on the same phone.
And she was streaming on the same phone with her AirPods on to answer the call.
Àtòrí bó ṣe ń stream lọ́wọ́ ní kinní yẹn ti wọlé pé nǹkan kan ṣẹlẹ̀ ń sìn sìn, because Karimo was streaming that. Ẹ lè lọ wo show yẹn tí ò bá ti delete ẹ̀, ó wà lórí show yẹn towards in fact, ìbáyìí kò ṣe bẹ́ẹ̀ ni ṣe bó ṣe wọlé ìkọ́dà pé there was a screenshot.
Wọlé. God bless you.
The one I have, this thing was still going on, this streaming was still going on.
The video was, yeah, ó minimize video tó ń stream yẹn.
Yes, ó minimize it, yes.
But the call, bí call yẹn ṣe wọlé, ó minimize video yẹn immediately.
Kò tí ì mọ bó ṣe ń lo kinní yẹn ló jẹ́ kí kó gbé call yẹn while she was still streaming.
God bless you. She was the one.
Hello, hello.
The one. The picture yẹn náà ló wà nínú WhatsApp yẹn.
Ṣé mo lè sọ̀rọ̀? Èmi fẹ́ jẹ́ Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀, Ọ̀túnba?
Ọ̀túnba, ṣó ti kàn mí?
President.
Ọ̀túnba, ṣé ń gbọ́ mi? Ọ̀túnba. Ọ̀túnba. Hello, Ọ̀túnba, ṣé ń gbọ́ mi?
King White, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Mo respect platform yìí gan, mo dẹ̀ wà pẹ̀lú yín. Woman tó níṣẹ́ kò ń sọ̀rọ̀ yẹn. Tó bá fẹ́ lọ drag, ẹ lè gbé mi àti ẹ̀pọ̀.
King White olóṣì.
President, ẹ jẹ́ ká yanjú kí ẹ calm down now. Ah.
Nínú èmi àti ẹ, within one month, káwọ́ ẹni tó máa ṣorí burúkú yẹn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ti tó.
Àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tí òun sọ káàkiri, gbogbo ebú tó ń bú, mo ṣe bẹ́ẹ̀ nìkan ló kù. Èmi àti ẹ lórí
Ọ̀túnba, àgbọ̀ yín, ẹ ti mute. Ẹ má wo.
Ibo ni èmi àti ẹ wà ní category.
King White, ẹni pé mo Mo ti respect gbogbo ilé, kò ń ṣe yìí mo respect mo fi drop ẹ because orí òjò orí lọ, oníkálukú náà dẹ̀ lè sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, but títorí pé mo respect gbogbo àwọn tó wò wá, kó má di wòtòwòtò.
Ẹ ṣé.
Ẹ ṣe yá òṣà kílẹ̀ ní láti sọ kí King White tó sọ̀rọ̀ lẹ́ mo lọ́rọ̀ láti sọ. Ẹ ṣe gan.
I no go get peace. This is the beginning. Mohbad, má fi wọ́n lẹ̀ o, ẹ jọ̀ọ́. Bá ń drag wọn.
Òṣà ò síbẹ̀. So King
I don't want to
Èmi náà mo ti mute mi jáde, mo kàn ń sọ̀rọ̀ lọ ni, ẹ má bínú.
White, òṣà ṣẹ́ tí
Nǹkan tí mo láti sọ tí mo tí mo fẹ́
Alright, Yeah, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí audio yẹn.
All right, sir. Okay, sir.
Nǹkan tí mo fẹ́ béèrè tí mi ò ní clarity fún tó ṣe mí ní kàyéfì, òun ni pé ọ̀rọ̀ property, wọn kó property, wọn kó property. Ṣé Ọmọ́wùnmí ló wá sọ níta tó fi di nǹkan tí ó di yánpọnyánrin bí eléyìí? Because èmi ò rí ibi tí Ọmọ́wùnmí ti sọ síta, yálà ẹni tó sọ fún àtẹ̀ndí the sayer and the sayee, mi ò rí.
I'm just Ọmọ́wùnmí go drag una.
Kàrímọ́ òun ló gbé ọ̀rọ̀ property jáde, Mama Sita debunk. Kí wá ló dé tó fi la èpè lọ báyìí? Clarity yẹn mo really ó mú ní góńgó àyà mi, àti wípé ilẹ̀ wo ni Wùnmí pé Wunmi is not responsible. I repeat, Ọmọ́wùnmí is not responsible for any blogger's action or any speaker's action or any panelist's action. She cannot control these people.
Eh, why people not dragging?
Me as a host gan, ó ní ojú nǹkan tí mo fi lè stop àwọn panelist
Why you people not dragging? What's the name of this lady?
Their opinion is their opinion.
That Baba sent her.
Ní ìgbà tí wọ́n wá rí i pé ẹ̀gbọ́n ẹ̀ dìde ogun sí i, kí nìdí tí ìyá Mohbad, nǹkan tó jẹ èmi lógún lèmi ń sọ, ẹ má bínú o, kí nìdí tí ìyá Mohbad fi rí as opportunity? At least tí Ọmọ́wùnmí bá ti misbehave ti pé kò ń ṣe àná, kò ń ṣe ìjẹta, aṣáàdẹ̀ tí máa ṣe wáyé tó ń ṣe ní ìgbà tí pé kí Kàrímọ́ tó bẹ̀rẹ̀, wáyé tó ṣe jẹ́ pé ìgbà táàbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ dìde ogun sí níyà Mohbad dìnnà ẹ̀ fi tí fáwọn jáde láti wá finish iṣẹ́ tí Kàrímọ́ bẹ̀rẹ̀? Question tèmi nìyẹn. Ó rú mi lójú, ó dẹ̀ ṣe mí ní kàyéfì gidi gan. Ẹ ṣé gan.
Tire. Una go explain tire. Who una dey defend, una no know am. Una just dey cry. I no understand. Una no know who una dey defend. Many idiots dey talk say dem no dey after Mohbad, na after Wunmi. Una go still cry cry. Some of una go even enter coma sef. Oh, wetin dey worry this network na? Abeg, jẹ́ kó rí ẹ pé eh? Mi ò fẹ́ rubbish. Na so this network dey do since. Cago la persona.
Wetin be this one like this? Gist Imole. Oh, ha. Be like say I no dey see. They no dey see. Imole, they no dey see. They are not seeing.
Because of Wunmi, nítorí Wunmi, ó gbomi lójú ìyá Mohbad. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe gbogbo tó fi wà lẹ́yìn Wunmi. Wọ́n lè máa rí ọdún káwọn èèyàn lè sọ pé wọ́n bá Wunmi sọ̀rọ̀ directly. Wọ́n ṣe wà lẹ́yìn Wunmi o. Wọn ò nífẹ̀ẹ́ ìbílẹ̀. Ìyẹn wá rí ọmọ yẹn. Ṣé wá rí ọmọ yẹn? Wọ́n jù wọ́n lọ. They should come for Iya Mohbad. Who are they coming for this afternoon? They want to come for Iya Mohbad. Let them come for Iya Mohbad. Mr. Shade, Blessing, Mama, ẹ máa ṣe Ó máa loud gan.
Àdúrà ẹ ti gbà, just dey pray. Àdúrà ẹ ti gbà.
Ó máa super.
Àdúrà ẹ ti gbà lágbára Ọlọ́run. Ojú òní ti gbogbo èyí.
Yeah.
Wọ́n ní mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn. That statement ṣáná sí loud.
That is just the end of the video.
Ṣáná sí loud yẹn náà ló tún jáde nínú call ní ìyẹn náà. Loud yẹn náà la ṣì ń ṣáná sí lọ báyìí. Ó sún mọ́ra wọn. Ó jìnnà sírọ́.
Tẹ́mi, ò ṣe tó bá mi raise fídíò yìí. Ọ̀túnba àti fún everybody tó ń gbọ́ show yìí lénìí.
Yes, sister.
Ní ìgbà tí gbogbo ẹ̀ ń rí bó ṣe rí, tọ́rọ̀ property tí ò ṣe property tó ń ṣẹlẹ̀ and everything. Ìyá Mohbad send àwọn kọ̀ọ̀kan sí Ìyábọ̀, àwọn videos. Ìyábọ̀ ó wà ní set, ó ṣẹ̀ṣẹ̀ padà dé níjọ́ Saturday. Ìyábọ̀ Òjó ó bá ìyá Mohbad sọ̀rọ̀, and I can speak on this because I was on a call with Ìyábọ̀ Òjó over the weekend as well, right? Ìyábọ̀ Òjó ó dẹ̀ bá Wùnmí wí rẹ́kẹrẹ́kẹ́. Ìyábọ̀ Òjó tó sọ fún Ọmọ́wùnmí ẹni Ọ̀túnba ẹjọ́.
Ẹ ṣé.
Ìyábọ̀ ẹ gbọ́ kí ìwọ àti ìyá ọkọ ẹ jà, mi fẹ́ gbọ́ nǹkan kan. Ó dẹ̀ bá ọmọ yẹn wí gidi gan fún ìyá Mohbad. Ó ṣe nǹkan tí àgbàlagbà máa ṣe. Inú mi wá dùn pé ìyá Mohbad fúnra wọn gan náà wá jẹ́wọ́ ìwà wọn fún tó dẹ̀ rí gbangba kedere lójú ọmọ aráyé.
Ìyábọ̀ Òjó is here o. Please share this video.
Because Ìyábọ̀ bá wí, ó bá ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ tún sọ pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Wọn ò wá kọ̀ tí part ibi tí Àjíà ti debunk Kàrímọ́ o. Wọn ò kọ́ tí part nǹkan tí Kàrímọ́ ń sọ o. Ṣùgbọ́n part ibi tí àwọn èèyàn ti sọ pé sọ pé sọ pé wọ́n send sí Ìyábọ̀. Ṣé Ìyábọ̀ wà ń bí ni?
Ó wà ń bí o. Muna share the video.
Olórí Bídèmí.
I no dey see una comment o. Ìyábọ̀ Òjó dey
Ẹ wo kíní request, ó dà pé Ìyábọ̀ wà ń bí.
Ẹ jọ̀ọ́, Mo ṣàyẹ̀ ẹ̀, wọ́n wà ní comment section. Ọ̀túnba, wá bá wa gbé Queen Mother ẹjọ́.
Ẹ bá gbé Ìyábọ̀ gòkè.
Tita Queen Mother, fade actress, shame on you. I think you like a good your daughter, your daughter,
Please, let's power tap o,
Ẹ power tap, ẹ jọ̀ọ́.
Cecilia will marry somebody like Iya Mohbad.
Power tap, power tap.
Your prayer have been answered.
Ẹ bá wa power tap dáadáa, please. You can only do that for us.
Your prayer have been answered.
Thank you.
Ìyábọ̀, ẹ ti cast. Àti Ìyábọ̀, Queen Mother, Queen Mother Manyash. Today na today o. Please, I'm not seeing any comment in the house o.
IY, send the request if you haven't already. Ọ̀túnba, ṣe rí Ìyábọ̀ lórí request list?
Ìyábọ̀ Òjó is here.
Okay, good.
Welcome, Queen Mother.
Hello.
All right, what's up?
Hi, Osha. How are you, darling? Hannah, how you doing?
Good, good. I'm good.
How you doing? Come on, man.
Welcome.
This wahala is on another level oh. Hello, everyone. I greet everyone in the house.
Mother, mo kí yín yàrá sister mi.
Good evening, everyone. Good evening. King White, I can see you're here. I think I recognize you.
Good evening, ma.
Good evening. Yeah.
Yes, ma. Yes, ma.
I've been getting a lot of messages, so from people telling me that why was I begging Mama Mohbad? Like we had one secret that we are trying to hide or something. And I mean, please speak Yoruba. Okay, I should speak Yoruba. Oh, is it only Yoruba people that are here?
Speak English, yo, Iyabo Ojo.
So English so that everybody will be carried along. Jare.
Yeah, because someone will speak Yoruba.
So that we can cut it. Not mind them.
Okay, so and for me, I was just like, oh my goodness, because all these things is really tiring, Osha, all these things are just so tiring. Iya Mohbad and Wunmi, they're both someone, and I don't think it's hidden to anyone that I have a very cordial relationship with them, and most times Mama Mohbad, she calls me to give me updates on a lot of things, sometimes seek my advice, and I'm sure King White is aware of that a lot, right? And same thing with Wunmi too. They both call me most times to tell me, and I kind of give my own candid advice or support that I can render in my own little way. So I had missed a couple of Mama Mohbad's call, and I called upon her to return a call, which she also did not pick up my phone. And she sent me a voice note to tell me that, oh, she was offline for a while, blah, blah, blah. And then I think I returned her call, because most times if I see her calls, I would return it later if I'm busy, right? And sometimes when she sees my call, she would also return it when she's free. So we had the conversation, and she explained to me that she was really pretty upset with Wunmi based on the fact that they were accusing her of going to Mohbad's home to pack his belongings. Meanwhile, Mama Mohbad had told me initially that the owner of the house, the owner of the properties, had been calling them to come and pack his things in the house. And I think one video trended one time when someone made a video of the compound and everything. And she told me that they've been asking them to pack the stuff in the house, which I said, okay, if she can't go and pack it, maybe Adura can go and help out, or maybe her brothers or somebody, a family member can do the needful. And when I spoke to Wunmi about it, Wunmi told me that she didn't want to go and pack anything because she doesn't want them to come and say that they're already accusing her of so much and she doesn't want to be accused again. Do you understand? So eventually, I didn't even know when they went to pack the stuff. But she called me to tell me that she was being accused. And then she feels that Wunmi was the one that told some certain people that she went to pack Mohbad stuff and they've been insulting her. But it was Wunmi that initially told her that she could go and take some stuff from the house, or pack the stuff, right? So I was very angry when she told me that. And I called Wunmi, and instantly I started coming at Wunmi. I didn't even allow her explain. I was very, very angry with Wunmi. I was like, "Ah, how can you go and do that? Why would you go and tell people that she's the one that packed her son's stuff and all that?" And Wunmi was like, no, she was not the one that said it. So there was a lot of this one said this, that one said this. There was a lot of hearsay between someone told this one, that one told that one. Even Wunmi was not aware that Adura was the one that packed the stuff. You understand? It was when Mama was now explaining that Wunmi found out that it was Adura that went there to pack the stuff. But Mama felt that Wunmi was the one that told some people that she was the one that went to pack the stuff. She complained about one of Mohbad's old phone also that was with her that Wunmi came to take. So there was a lot of issues, and I, as a person, just tried to intervene, and obviously I would always want to blame Wunmi for her because Wunmi is the young one, Wunmi is her ìyàwó, right? She's the older one, and Wunmi needs to apologize to her.
So I tried to intervene and I begged Mama because I noticed that she was very angry. Do you understand that people were insulting her? You understand, on some platforms. And she felt that it was Wunmi. And I told Wunmi instantly to make sure she goes to these platforms and meet these people insulting her to stop insulting her and try to explain the things better to them, right? So I think what happened is she said she called Wunmi. Wunmi didn't pick the call. Wunmi said she called her too. She too didn't pick the call. So I think there was a miscommunication between both of them, and I think there was a time there was a video they said was released of the house where Mohbad's picture was in the room or something like that. And I think people started attacking Wunmi. So there was a lot of misinformation and a lot of hearsay going on between them that day, and I really tried my best to try and settle them because me, I was in Oyo, I'm working, and I was like, okay, when I get to Lagos, I'll try and see how, you understand, I can get to Mohbad and Wunmi and try to see how they can resolve all these things amicably. So that was just the plain, simple issue that happened between them, which I tried to intervene. So me hearing that they said I called Mama and I was begging her because I don't want her to spill some secrets is what I don't get. And I'm saying it right here and there. If Mama or any one of them have solid informations, I see no reason why I would keep any information about my own son, irrespective of nobody. If there are informations and things that she has that she wants to spill, she should spill. They should use it to help the case. It will fasten the case to know exactly what went down. So if there's any information, I would never beg Mama not to spill. In fact, I would pick her up and drive her down to the nearest people in charge of the case so that she spills.
Shut up your mouth. What happens to CCTV camera?
Why would she want to keep any information that would help the case of her son? Why would I call? Why would I call to beg her not to spill? So what is the justice for Mohbad that we are looking for? I have said it on this platform. I have said it not just on this, I sorry, not on this platform, but I have said it on, when I say platform, I mean on social media space, that if tomorrow comes, I don't do social media judgments. I love to do the right thing, go to the right authorities, pursue the case. We backed up from this case because there was a lot of private investigators on social media that felt they could do the case better. Do you understand? And I had to pull back because of my family and people that love me that just do not fancy the fact that my name was just being dragged anyhow.
You
Do you understand? But I stand to say that if there's solid evidence that this family has, instead of them threatening to say, "I will spill," please spill, go to the nearest police station or go to the main people in charge, the main police in charge of this case, the main authorities in charge, and spill. Why would you have something about that can help the case of your son and then keep it?
After una don una don use money take spoil everywhere.
What are you keeping it for? What is the essence of keeping such information if you have it? If there's anybody that has made me stand with Wunmi, it is Mama Mohbad. Because I remember the first day I went to that house that I took her into that room to speak to her, I knew everything that she said was in support of Wunmi. If she had told me something else different, trust me, I would not have stood. I would have come out, I would have said it.
Did Mohbad kpai inside the house or not?
She has always stood her ground with about Wunmi. A lot of things that she has said has always been in support of Wunmi. And that is one of the reasons I was like, okay, Mama yìí ò lè rí ọmọ yìí tì.
Can you speak them out?
If she's saying this is the way it is, this is the way it is. So if now there is another situation on ground, because I don't really get what is going on. I just breezed into Lagos for some few days. I'm going back to Oyo. If there's any information, because they're making it seem like there's some information with Mama Mohbad that we are begging her to hold back. Please, she should not hold back. Mama Mohbad, ẹ má hold back any information tẹ́ bá ní, tẹ́ bá feel pé ó máa help case ọmọ yín. We are talking about your son, your child. If there is any information, she should take that information right now to the right authorities and they should use that information to help the case. But what I got involved with was the fact that Lágbájá sọ pé, Tàmẹ̀dù sọ pé, Ẹ̀rù Mohbad, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, ta ló kẹ́rù, wọ́n ní kan ló kẹ́rù, kíní kan ló kẹ́rù, and I just like all these things are hearsay. Mama is saying she didn't say this, Wunmi is saying she didn't say this.
Before they will go and pack the load, can't they refer The head of the family, Baba Mohbad?
Okay, the best I could do is to apologize to Mama. Mi ìṣàlẹ̀ ni máa bẹ Wùmí pé okay o, kí màmá máa apologize fún Wùmí.
People don't have respect.
Màmá náà ni máa bẹ̀ tí máa ní kí Wùmí apologize fún màmá, which I did. I left them on the phone for hours even after I settled them. They spoke for hours because I left the WhatsApp group. I added Wùmí to the group. I left the group. I came back on the WhatsApp. I saw that they were still there. I still joined the group. And Wùmí still spoke to her the next day and the day after. So I don't think what I did was wrong on my own part, except people are telling me that what I did was wrong, because I don't know why my name is flying up and down.
You never see anything.
So that's just it.
Did Mohbad buy inside the house?
Thank you, Queen Mother.
Iyabo Ojo, Queen mother.
Osha.
Maybe not my queen mother.
Ah, gbogbo ẹ̀ náà nìyábọ̀ ti sọ.
Àbí bẹ́ẹ̀ kọ́ o, orúkọ
Gbogbo ẹ̀ nìyábọ̀ ti sọ. Ìyábọ̀, how many hours la fi wà lórí fóònù níjẹta lórí ọ̀rọ̀ yìí náà ni? Ta ló ń bá wí?
We were on the phone for the longest because I remember that I called you, Osha. I called you and I called Asake, and I was telling both of you that Wunmi ever tries to encourage people insulting Mama Mohbad, that I was going to block her and I was going to be very angry with her.
Oníbàjẹ́, mute, please.
So I called both, I called you, I called Asake, and I was fuming. I was very angry with Wunmi, and I said, I don't like the fact that they're insulting Mama Mohbad on anybody that is supporting Wunmi. Why are they attacking Mama Mohbad? I don't understand. I don't get it. Do you understand? And we were together for hours. You even tried to explain to me that Wunmi didn't have control about it, blah, blah, blah. Yeah, for hours we were on the phone talking about. We talked about this day before yesterday. We even talked about it yesterday.
Yesterday, last night, even day before yesterday, what did I do?
Osha.
At the end of the call, IY, kí ni mo ṣe?
Osha.
Mi ìmọ̀ pàtí fóònù mi ṣe ń bẹ̀ kó bá
Osha.
You slept
Mama Sugar, welcome, my sister.
Ní sùúrù, kò ní bàjẹ́, ní sùúrù.
Sọ sórí ọ̀rọ̀ yìí.
In all of this, báwo ni ọ̀rọ̀ yẹn ṣe dé ọ̀dọ̀ Kàrímọ́?
Osha.
Ní kò ní bàjẹ́, ní sùúrù sẹ́, màá bẹ́ẹ̀ náà.
Báwo ni ọ̀rọ̀ pé wọ́n pe Queen Mother ṣe dé ọ̀dọ̀ Kàrímọ́?
Osha, mo kàn fẹ́ sọ one or two things.
But Sister Temi, it's not a secret. Tó bá dọ́dọ̀ ya Karimo anybody.
I know, but she was putting it out there that wọ́n ń bẹ màmá, kí ló ń bẹ màmá fún?
Okay, so yeah, she can put it out there pé wọ́n bẹ màmá wọn and the visit àṣẹ bẹ màmá náà ni mo ti sọ sìn. If mama is angry because some people are insulting her and she feels that those people are supporting
Insulting her, which is the normal thing to do.
Why is she not angry that when her son was alive, she couldn't protect her son from being beaten to death?
supporting Wunmi?
She's angry about other things. She's not angry about the fact that people bullied her son to death. The same woman that went to prostrate and kneel down and do whatsoever to the person that bullied the son.
Àtijọ́ tó ti gbé Liam ti pè fídíò Liam ò dọ́dọ̀ màmá.
She was not mad about that.
I don't know.
Very useless woman.
I think
Anybody má sọ pé kó má drag Ìyá Mohbad. I will drag her by her titties and nothing is going to happen.
That's not what we should be talking about. That's not what we should be talking about.
Calm down, calm down, kò ní bàjẹ́, ní
Please.
It's not about calming down.
Whether they bully, that's not what I want.
Ẹ má bínú.
Kò ní bàjẹ́.
I don't talk about that.
Kò ní bàjẹ́.
I'm not against Mama Mohbad.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
No.
Kò ní bàjẹ́. Ṣé tí Mohbad bá wà láyé, tó bá wà láàrin wa, kásẹ̀ ló wọ coma, ó wá jí padà, ó wá rí voice pé à ń gbàdúrà ẹ̀, tó ní ẹ̀ máa dùn ní.
I don't want to be on a platform where they're insulting Mama Mohbad. Please.
Àbí
I don't want to explain myself.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́, please.
Ah, ah. Ní tí Mohbad bá wà láyé, ṣó máa aláwọ̀ ká bully ìyá ẹ̀?
Question la máa béèrè.
No. It's very wrong. Nobody has the right to bully her or say all those kind of things to her. Mohbad himself, before he died, has forgiven his mother. He was close to his mother. Nobody has the right to say anything about her. He's the only one that has the right. Do you understand? So we all don't. Everybody's got one or two things they deal with in their family. So because their own is out there now, we do not have that right. Because Mohbad himself tó sọ pé òun ò rí ìyá òun for many years náà ló sì sọ pé màmá òun gbàdúrà fóun. And I don't think Mohbad, if Mohbad did not forgive the mother, Mohbad did not have opened the shop for the mom, rented the house for the mom, and taken care of the mom. For me, I am not in support of anybody insulting or bullying that woman. And I strongly believe that these are the reasons why Wunmi
Ọ̀túnba, mute.
And Bullying that woman. If there's nothing that that woman has done right, at least she stood by Wumi from the very beginning. And like I said, the first time I went there to pay them a visit, she spoke so highly well of Wumi. And that was why I drew my empathy towards Wumi. And I'm not going to take that away from her. If there's a if Mohbad had a problem with his mom, he sorted it out before he died. So I don't feel anybody has the right to talk down on her. Because if he's alive, I don't think he would allow it. If you say you're looking for justice for Mohbad, you should not be adding to the pain of his memories wherever he is right now in his spirit. If you guys want his spirit to so rest, you cannot do that to him.
Ẹ pàtẹ́wọ́ fún wa.
It's fine.
Ọ̀túnba Awópẹ̀tù, ó dàbí pé mo ti gbọ́ tẹ́fẹ́ bá mi because mo fẹ́ ẹ má bínú, ẹjọ́ mo ti lọ, ó ti lọ. All right, sir. Mo fẹ́ fi àsìkò yìí kọ́kọ́ appreciate yín. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tí ẹ sọ yìí. Ọ̀sùn mo rò pé ọ̀rọ̀ yẹn ló ń fa nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń bú mi tí wọn ò mọ ibi tí mo tù sí pé tí wọ́n jẹ́ ká help Wùnmí, wọ́n má torí pé à ń support Wùnmí, wọ́n má jẹ́ kí nǹkan tí àwọn èèyàn bá ń sọ tí ọmọ yóò ṣe ó máa banú ìyá ẹ̀ jẹ́. Màmá ò sọ pé bóyá Wùnmí ò dá sáwọn, Wùnmí ò dẹ̀ bá anybody sọ̀rọ̀ pé kọ́ bí màmá. Nǹkan tá à ń try láti settle within this family nìyẹn, but táwọn kan bá sọ pé ẹ a máa drag màmá, a máa ṣe kinní kan fún màmá, nǹkan tó yẹ ká máa rò ní pé ọ̀rọ̀ Wùnmí kọ́ ló gbé wa wá ní ọ̀rọ̀ justice for Mohbad, ọ̀rọ̀ ọkọ ẹni. But along the line, àwa rí i pé wọ́n fẹ́ cheat ẹ̀, wọ́n fẹ́ fìyà jẹ òun láyé dúró pé nǹkan kò gbọdọ̀ ṣe. Ẹ má sọ wá déèyàn burúkú.
King White, King White, let me tell you on something.
Support ẹ̀.
Iyabo, Iyabo, King White, let me tell you both on something there. If you see people being upset, it is because Iya Mohbad came out on King White's show and she was raining curses, right? Now, and that is the reason, if you see anybody being upset today, that is the reason why you would have anybody saying one or two things about Iya Mohbad. It was because of her
Yeah, but two wrongs don't make a right. Two wrongs don't make a right.
Yeah, I understand. I'm just trying to clear that just so you have an understanding. You are not aware of it. Àdẹ̀ tí sọ̀rọ̀ tí màá fi ní pé mo ṣàlàyé fún ẹ pé báyìí ọ̀rọ̀ ṣe rí. It's not right. I get it. But if you see anybody on this platform today being upset at Iya Mohbad, that is the main reason why. Even I was really, really upset because after that conversation, remember I did a video.
I haven't listened to it.
I did a video and I posted that appealing to everybody to not drag this woman and all of that. Nobody took that video to her. Nobody took the video Asake
Okay, you did a video today?
Yes, nobody gave it to her. It was the wrong ones that they were feeding her with. So, and then her coming out was quite upsetting because some of us were not in support of people dragging her. At the end of the day, it's like the whole efforts that some of us are making to quench the whole fire was being thrown right back at our faces with the video she did today. And that is the reason why majority of the people are quite upset that, okay, everybody in this family are against this girl. What could she have done? Why is there so much hatred towards her? So I understand this and I get it. But please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down.
Yeah, please, please. Because even Wunmi right now, she's not going to be arrested with all these issues going on. Do you understand?
Yeah. The girl is confused. We just don't understand. This is really sad to me. To say the least.
Because Mama Mohbad sent me yesterday, as I was entering Lagos, she sent me a video of I think some people insulting her on a platform.
That woman did not even insult her. I was on that platform. It was at the first platform that they were deliberating and talking about just purposely was or started abusing her or anything. She didn't even abuse. She was just talking about her taking few things and this whole property issue. And that was it. So remember when we were talking about it yesterday, what did I say? I said, A lot of people have appealed. I even called in on Mama. I joined Mama Sita's thing.
But Mama Mohbad said she didn't take any property.
Yeah, I get it.
Mama Mohbad said she didn't take any property.
But like I said, it was because of what was out there. Do you understand? And these are strangers. People have their opinion based on the information that they see. So they have right to obviously speak about it. Do you understand? However, because of this whole thing, as upset as Mama Sita was, I even went on the panel. I even appealed to her, appealed to everybody to take a chill pill and all of that. So my annoyance was that nobody saw all of that. Nobody saw the effort that it was just the bad part that they decided whoever is cutting the video, sending to her, are they trying to make her happy? Are they trying to cause division? Well, exactly what's the purpose of that, them sending her the video? Do you get? So, And it's not as if Wunmi was calling each and every person coming on people's panel that, oh, ẹ lọ bá mi drag yọkọ mi, ẹ bá mi drag.
Yeah.
This girl literally went on about five platforms. I was on the phone and she was mute.
Osha, please, one minute. Otunba, can you, the British want you to pick her up, please. Otunba,
You know? So
are you please?
It is the negative ones that were sent to her, and why did they not send her the effort people are making?
Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ padà sórí show. Ọ̀túnba.
Mama
Wọ́n ní ẹ̀ pè mí. Ó ṣàṣọmọ pé wọ́n ló borí lẹ́nu mi níjẹta. Tí ìyá Mohbad bá náà sọ̀rọ̀ property, èmi rè èmi ni mò ń sọ̀rọ̀ níbí báyìí.
Sister mi, ní sùúrù.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ property. Ẹ jẹ́ tọ́ kámẹ́rà mi kẹ́ lè rí ojú mi, aṣàjẹmásẹ́lẹ̀ ìyẹn tẹ́ bá máa rí bóyá kìnìún yẹn máa clear. Ìyá Mohbad, ọ̀rọ̀ property, Kàrímọ́ ló wá sọ online. Fídíò wa, evidence wa, time wa. Ó accuse mi. Èmi, ẹ̀yin, láyàdó last lámọ̀ nípa ẹ̀. Àwa mẹ́ta péré lámọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ìyá Mohbad. Date wà, that was 20th of March 2024, about 5 something pm. Láyàdó last, ọ̀rẹ́ yín ló pè mí. Ó ṣe ìtẹ́ ń sọ wípé Wùmí ní kẹsẹ̀ lọ kó gbàdúrà ló ṣẹ̀kó. March yàtọ̀ sí tó ṣẹ̀ṣẹlẹ̀ ní August tí wọ́n kẹ́rù tí wọ́n ṣó ẹ̀ online. March lélẹ́yìí tí mò ń sọ. AC lẹ́fẹ̀ẹ́ lọ kó, èmi ò mọ̀ ń pa ẹrù.
The British, please, your request, please.
And I have the time and date here. Ṣẹ̀bá gbà mí láyè kí n fi hàn yín lórí platform. Lẹ́yìn ìgbà tí ẹ send gbogbo ẹ̀ sí mi pé ẹ padà kó ẹ ti kúrò bẹ́ẹ̀, à ń ṣe three way calls. Èmi, ẹ̀yin àti láyàsí ìyá Mohbad. Tẹ̀bá tún ní mo purọ́, evidence tún wà lẹ́ẹ̀ tí mo lè fi back ẹ̀ up. Wọ́n ti ní ká jẹ́ kọ́rọ̀ ìslide. Kò sí tó sọ fún mi. Ẹ̀yin lẹ lọ sọ fún Kàrímọ́ níbi tá a ti ń sọ̀rọ̀ káàkiri. Ẹ mọ iye nǹkan tí Kàrímọ́ fi accuse mi. Ṣé Kàrímọ́ bá wa wà níbi birthday? Ṣé Kàrímọ́ bá wa wà níbi tẹ́tí fẹ́ kẹ́rù? Ṣé mi ni mo sọ? Wùmí kan mi ò bá Wùmí sọ. Alukuraanu mi rèé, Quran rèé, òun rèé. This is my Quran. Bible lélẹ́yìí. Tó bá jẹ́ pé Christian ni yín, méjèèjì ni mo gbé wá fún yín. Ó yẹ yín nǹkan tí mò ń sọ. Ó dà kọ́ tí lọ́ máa fi ń ṣe tàwọn babaláwo. Ṣó yé yín? Ọ̀rọ̀ eléyìí ò ń ṣe wípé ẹ̀wọ̀n lọ ń sọ̀rọ̀. Báwo ni Kàrímọ́ ṣe mọ̀? Ẹ̀yin lẹ sọ̀rọ̀ débẹ̀ fún Kàrímọ́ ló gbé síta.
Ẹ má bínú, mama. 1.9, 1.9 viewer.
Ṣé ká continue?
Sister mi, Continue, continue, Mama Sita, gbẹnu sí máìkì.
Kúránì lélẹ̀, àyàwó ló fẹ́ kí n kà fún ẹ ń bẹ̀? Òun rèé. Ìwọ tó ní kí open ẹ̀ ṣoṣà àti rè àbí ṣó jọ ìwé school ẹ̀, English and kìíní lélẹ̀, English and Arabic.
Mama Sita, ẹ fà wọ́n yẹn lẹ̀, ẹ fà wọ́n yẹn lẹ̀, ẹ fà wọ́n yẹn lẹ̀, wọ́n jata súyà inú ta wọn.
Ẹ sọ fún ìyá Mohbad, ó mọ̀ nǹkan tí mo sọ, kó yẹ kúrò ọmọ. Voice note tájọ ṣe three way call, ó wà ńlẹ̀, but ẹ jẹ́ kó let go, kí gbogbo ẹ̀ máa lọ. Kò sí kan tó kàn mí. Ọ̀rẹ́ ẹ̀ ló sọ ọ̀rọ̀, ìwọ́dẹ ló gbé lọ fún Kàrímọ́. Kò sí kan tó kàn mí nínú ẹ̀. Ṣé o mọ̀ pé mo sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ o?
British.
Ẹ bá
Mona dey share this video.
Purọ́ mọ́ yín, àwọn wo ló purọ́ mọ́ yín? The time and date and conversation, ṣó irọ́ wà bẹ́ẹ̀ ni? Ṣé Wùmí pè mí ni Wùmí ò mọ̀ pa ẹ̀ ni? Wọ́n ẹ̀jẹ̀ mi fún pé Wùmí ló sọ fún mi.
Òun rèé, Ládọ́làs ló kọ́kọ́ pè mí. Ẹ jẹ́ kí n wo time fún yín ní 5:30 something kẹ́yìn tó wá pè mí. Ẹ jẹ́ kí n lọ sórí WhatsApp mi. Ẹ má dùrú mọ́ Wùnmí, mo sọ fún yín pé Wùnmí ò tiẹ̀ mọ́ pa ẹ̀. Because ẹ máa fẹ́ wà wíjàre, ẹ máa fẹ́ rojọ́ ẹ kíní kan kíní kan ìgbà kan, ẹ̀yin kọ́ náà ṣe fídíò tẹ́ ẹ̀ send ẹ̀ sí Ládọ́làs ni. Ti ń pè mí.
Hey, Mohbad, who you be?
Ń bọ̀, ẹ̀jẹ̀ fún mi 1 minute.
Ọba Ìmọ̀lẹ̀, who you be? Abeg, una dey power tap o. I no dey see any view for here o.
Òun kọ́ lélẹ̀, call tèmi àti Ládọ́làs ṣì kọ́kọ́ ṣe lélẹ̀. Òun ló wà lókè yẹn gbà tẹ́ débẹ̀ tẹ́ ń ṣe fídíò, òun ló screenshot ẹ̀ sí mi.
All of una just get get group, group, group.
Ṣé mi ni mo wà nínú picture yìí?
Me àṣírí no come outside.
Ládọ́làs kọ́ ìsàlẹ̀ yìí. Ṣé mi ni mo wà nínú bí yìí ni? Ṣé mi ni mo wà nínú bí? Òun túrè, òun túrè, òun túrè. After ìgbà yẹn la ṣe group call. Tẹ́ ẹ̀ sọ fún mi wípé ẹ mọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta kọ́ leléyìí ni, àbí ẹ̀yin kọ́ lẹ wà ń bẹ̀ yìí? Mummy Mohbad kọ́ lélẹ̀. Tẹ́ ẹ̀ sọ pé kínní, is this not March 20? Is this not March 20? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kan tí mo bá mọ̀ ni mo máa sọ, mi ò kí ń pa irọ́ mọ́yàn. Òun rèé, ó ti kọ́kọ́ pè mí ní 8 minutes, then another 18 minutes. Ṣé mo lè flip camera mi bẹ̀ yẹn kẹ́ wò ó, kó má dàbí pé bóyá mò ń wá
I'm on TikTok, oh, who is trying to send
àwísọ àbóyá àsọdùn? Mò ń bọ̀.
Send request.
Òun rèé.
I'm watching from TikTok.
Òun rèé, ẹ wo, ẹ wo date. Àwọn míì ló ti dìlẹ̀. Ẹ wo date ẹ̀, that was March 20, 2024. Ẹ wo, ó ti kọ́kọ́ pè mí kó tó pè mí kẹ́yìn tó débẹ̀ kẹ́ tó máa ṣe fídíò. Gbàtà ṣe group call rèé, this is our conversation. So why tí mo máa ń purọ́ mọ́ yín? Ẹ ẹ̀dẹ̀ máa sòótọ́, ṣèbí Kristẹni ni.
Ajé àwọn náà rí dáadáa.
My camera is off. Okay, mo ń bọ̀.
Ẹ tún ṣó, ẹ tún ṣó.
Mo ń bọ̀, ẹ má bínú. Ṣé ẹ ti rí báyìí? This is March. Mo ń bọ̀. Sílẹ̀, ó máa fún yín ní date. This is 20th of March. Ẹ wo lókè, 2024. Ṣe tí bàtí lára dollars kọ́kọ́ pè ní 8 minutes, then 18 kẹ́yìn tó débẹ̀ ya Mohbad. This is ìgbà ten ṣe fídíò, ten send ẹ̀ sí. Then ká tó ṣe group call, ṣe ti ráà mẹ́tẹ̀ẹ̀ta. Èmi ò like kéèyàn máa purọ́ o. Àbí ṣé mi ni, ṣé lára dollars tó wà ní London ló lọ ṣe fídíò fún yín ni? Àbọ̀ òun kọ́ leléyìí? Kí ló dé tẹ̀ ń parọ́ náà? Ṣé conversation wa kọ́ lélẹ̀ ẹ̀ group call tá a ṣe lẹ́yìn ìgbà yẹn tí mo fi ń bá yín wípé ẹ má lọ tà, ẹ fi kíní yìí sílẹ̀, mi ò fẹ́ kó di wàhálà, mi ò lè pariwo o. Àbẹ́mi kọ́ ni wọ́n máa sọ pé ah, kíní kan, àbẹ́mi kọ́ ni mò ń pariwo online gbà yẹn ni. Ṣèbí date wà ń bẹ̀. Adẹ̀ sọ pé ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ ká dalé. Ẹ̀dẹ̀ sọ pé wọ́n sọ wọ́n ń bú yín. Ta ló bú yín? Ta ló ṣe pé? So mi ní right láti defend mi gba ara mi gbà tí káàdì mọ́ purọ́. Òun ló purọ́ yẹn tán ní èmi àti yín fẹ́ lọ ta ìbá ẹ̀ afẹ́ lọ ta AC. Ẹ jọ, ṣé mo bá yín negotiate àbí mo bẹ ṣe fẹ́ ta? Láàdùn làṣọ rẹ yín náà ló sọ pé ẹ fẹ́ lọ tà, bí ẹ fẹ́ lọ kówó fún ọkọ yín kan, àbí kí ni mò ń sọ fún yín? Mo ní ẹ má ta, mi ò fẹ́ wàhálà o. Tí jòsí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ gbé gbogbo nǹkan tó tara yín jáde pé nǹkan tí bá purọ́ ọmọ yín, Bíbélì rè, tó bá ṣe pé nǹkan tí mò ń sọ fún yín, Kùránì rè. Èmi ò lè tí ì lè pariwo, èmi ò ń jàjà tí mi ò nílè lẹ́nu sọ̀rọ̀ wá ní sótọ́. Tẹ̀bí sọ́gbà ẹ ti yọwọ́, ẹ ti yọ sí ẹ̀ẹ́dẹ̀ kó mọ́jọ́ yẹn dẹ̀ kúrò ńbẹ̀. Ṣé mo purọ́ ọmọ yín ni? Àbí láàdó làsì ló kúrò nílé ẹ̀ ní London ló lọ ṣe fídíò? Èyí kọ́ lẹ̀ ń ṣe tóun screenshot ẹ̀ tó ń send ẹ̀ sí. Ẹ wá lọ, ẹ wá lọ, ẹ wá ń sọ pé kìíní ẹ sky náà ṣáà sọ̀rọ̀ ni. Mo ò fẹ́ o kí láàdó làsì mọ́ta kó sọ fún mi pé àìsàn kó gbé tiẹ̀ jáde náà kó dáná. Ẹ̀dẹ̀ kúrò ọmọ Wùnmí. Mo ní Wùnmí kọ́ ló sọ̀rọ̀ fún mi. Ṣé ẹ̀rí gbà bó ṣe kọ́kọ́ pè mí kẹ́yìn tó débẹ̀, gbàtẹ́ pé tó tẹ́ débẹ̀ tó tún pè mí pé ẹ máa òun máa bá yín sọ̀rọ̀ sí i, òun ti sọ fún yín ká máa ṣí kámẹ́rà, òun tiẹ̀ ti bá yín sọ gbọ́ ẹ̀dẹ̀ gbọ́ kémi fẹnu sí. Ṣé time and date máa ń parọ́ ni? The first call tèmi àti ẹ ní was 5:45 p.m. Kó tún tó pè mí again ní 5:55 p.m.
Kó tún kẹ́yìn gbẹ tó bẹ̀rẹ̀ sí ní máa send gbogbo picture ní 5:30, ní 5:50 àti 5:55 tẹ́fí send ẹ̀ títí títí títí.
Sorry, mi ò block Ọ̀túnba o. Kí ni mo fẹ́ block Ọ̀túnba fún?
Débi tó dèrè tó bá yá ẹjọ́ mi ẹ̀ máa mẹ́nu kò sẹ́ tó sọ̀rọ̀. Àárín àwa mẹ́ta ló wà tí ẹ̀yin ò bá sọ fún Kàrímọ́ ajẹ́ láyà sọ̀rọ̀ ẹ̀yin ló gbé yín ta. Òun ni mo ti bá sọ fún ẹ̀dá àlàyé kan, gbogbo ègún tó wà nínú Quran kò jẹ́ tèmi, gbogbo ègún tó wà nínú Bible kò jẹ́ tèmi, mi ò bá wùn nìkan sọ́rí. So ẹ jọ lọ yanjú ẹ̀ láàrin ara ẹ. Ẹ lè accuse èmi, mo máa debunk ẹ̀. Nǹkan tí social media ṣe má purọ́ mọ́yàn nìkan, so màá wá debunk ẹ pẹ̀lú evidence.
Mama Sita, Mama Sita, mami, ẹ má làágùn jù. Liars.
So that
Òun ló sọ, liars ló sọ fún àwọn sọ fún
Naija style, you are welcome, my sister. Welcome on board.
Wípé mi ló pè yín. Liars tó bá wà
Kálẹ̀ sà o, ẹ kálẹ̀ gbogbo everybody.
Liars tó bá wà bí báyìí kó máa gbọ́. You are the one.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́nà ẹ̀jọ̀.
You are the one that told me and you told Bufes that it was Wunmi that called Mama Sita that the mother-in-law went to the house to go and pack the property. Liars, you've damaged so, so much. You've caused so much havoc, and you shall never have peace. The havoc that you've caused in this family, peace will be very far from you. You said it. It's not because we are fighting, no. It's because we want the truth and let the truth prevail. Kí olódodo kó má jẹ́ ìyà ẹlẹ́ṣẹ̀. Kẹ́ má pa ọmọ ọlọ́mọ kí ikú tó dé. Liars, let your conscience be judging you. Mi ò ṣàràbù fún ẹ o, tí bá ṣàràbù fún ẹ, kí má jèrè ilé ayé mi.
Ṣé liars tó ń ba ìyá Mohbad jẹ́, tó ń ba ìyá Mohbad jẹ́ wípé ó kó ẹ wo gbogbo èèyàn ò tiẹ̀ kún ẹ̀mí, ṣé kò bá já fáwọn pínkì náà bó jalè òun ni? Ṣé liars wá jẹ́ ọ̀rẹ́ ìyá Mohbad ní àbọ̀ ta ẹ̀? So tí ò ní lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mélòó mélòó ọ̀rọ̀ tó ti sọ, mélòó mélòó tó jẹ́ tó náà òun disturb òun, ṣé òun wà ní ẹbí yín ni àbú òun ló bímọ fún ni tó dẹ̀ máa disturb òun, owó owó gbogbo gbà ń tó bá wù yín kẹ́ bára yín débọ̀ tó bá kan èmi, kò sẹ́ni tó máa ní kí n má debunk ẹ̀. Ẹ má pa irọ́ mọ́ mi, mi ò bá yín sí ìdí àbòsí. That is my own. Mi ò dẹ̀ ní bẹ́yàn kúrọ́ ní bẹ́yàn wò èèyàn pa irọ́. Ibi iṣẹ́ bá ṣe rí ni mo máa ṣe sọ. Èmi kọ́ ló sọ̀rọ̀ fún mi, ìyá Mohbad liars ló sọ̀rọ̀ fún mi. Òun ṣe mí, òun gbà mí lẹ́jọ́ ń bára yín ṣe, ẹ̀yin lẹ́jọ́ nira yín. But you don't lie on me. If you lie on me, I will go further than this. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀túnba, ẹ jẹ́ kí n máa padà sórí page mi because mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Àbí any other question? Ọ̀túnba, any other question?
Ọ̀túnba, can we go back on the video, please? That video that called in, can we go back?
Which of the video, please? Sister Piki.
One that
Video wo ni ẹ?
The one with Karimo and King's wife or girlfriend. The one for Karimo.
Okay.
The one for Karimo. King White, ó yá now, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
King White, mo send request ìgbà tí Liars wà lọ́dọ̀ King White láàárọ̀ yìí. Ká gbé King White gbé mi sókè ni mo fẹ́ confront Liars sílẹ̀. Ká gbé King White gbé mi sókè.
Ẹ má bínú, Mama Sita.
Ẹ̀hẹ́n, mo fẹ́ confront ẹ̀ lójú yín kan lè róòtọ́ ọ̀rọ̀, but kò ẹ̀ gbé mi, àwọn ọkùnrin lẹ̀ ń gbé.
Ẹ má
Mo fẹ́ ń gbọ́ ìjọba ìgbà ẹ̀ so mo ṣe ń sọ. Mi ò bínú, bàbá mi.
Yes, ma.
King White, ó yá náà, ẹ sọ̀rọ̀ nípa fídíò yẹn náà.
Ti sọ fún yín, Sister Pinky, mo ti sọ̀rọ̀, ó lóun kọ́ ló ó ní voice òun kan, ó wà shock. Ẹ dẹ̀ mọ̀ pé time tí mò ń ṣe show yẹn, so ó níbi tó ti ṣiṣẹ́, ó busy gbà yẹn, ibi iṣẹ́ ló wà.
White, Happy Mary.
Ó ṣòwò.
Happy Mary called.
Kọ́ dá voice, ṣe bẹ́ẹ̀ dá voice ẹ̀ mọ̀, ṣe bẹ́ẹ̀ dá voice ẹ̀.
Yes, mo ní lọ, ṣe bẹ́ẹ̀ ni mo play ẹ̀. Happy Mary ni. Happy Mary ló pe Karimo. She was the one that called onto Karimo's show. Happy Mary, you are the one. Stop lying. Stop lying. You called onto Karimo's show.
Sister Pinky, hello, Sister Pinky.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣé ẹ lè fún mi ní enough evidence? Ṣé mi ò dá voice ẹni tí mò ń bá sọ̀rọ̀ mọ̀ ni? Mo máa dá voice ẹ̀ mọ̀ náà.
Ok, ṣé kí n send ẹ̀ sí?
Mo máa dá voice ẹ̀, mo ń gbọ́, ṣe bóun lẹ́ ń play yìí ìgbà tí mi ò ṣàrògùn, mo ń gbọ́ náà.
King White, that's Happy Mary ni.
Bí wọ́n ẹ máa gbọ́, bí ẹ ṣe mọ Happy Mary tá a bá ń sọ̀rọ̀, ṣé ó jẹ́ èèyàn tó wà blunt bẹ́ẹ̀ bí ẹni tó ń sọ̀rọ̀ nínú fídíò yẹn tó rẹ̀?
It's not about being blunt, Sister Karimo. This is like
As in, no, mo kàn ń béèrè question yẹn.
No, this is not about being blunt, King White.
Ma,
She made a statement. King White, ẹ stop it
ẹ̀yin náà mọ̀ pé ẹ mọ̀ pé ẹni tó mature ni kò ní ever sùsòlò láti lọ kó máa lọ pariwo kó rẹ́rìn bẹ́ẹ̀. Fídíò yẹn gan pa mí lẹ́rìn because ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó ń sọ̀rọ̀ bí àwọn ẹni tó wà pẹ̀lú bàbá.
Karimo was doing that.
So
She called Karimo privately.
Bóyá ẹni yẹn lọ mú picture ẹ̀ tó wà fi ṣe WhatsApp.
Kò kí ṣòun o, kò kí ṣòun because mo ti bá sọ̀rọ̀, ó tẹ̀ wá.
Pinky, ẹni kóòtù bá play ẹ̀, bóyá kí King White tutù gbọ́, tó bá dẹ̀ ní kò ṣe.
Àmọ́ ti gbọ́ náà, ṣe bọ́ ti play ẹ̀ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mejì, wọ́n ti play ẹ̀ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mejì.
Ẹ wá ní King White, ta ni picture ẹ wà lẹ́yìn yẹn?
Òun ni mò ń sọ pé picture ẹ̀ lélẹ́yìí, mò ń béèrè lọ́wọ́ Ọ̀túnba náà ni pé báwo ni picture ẹ̀ ṣe dúró. Ó máa gbọ́ tí mo yẹ sọ̀rọ̀ sí, ẹ máa gbọ́, èèyàn kan bá mi sọ̀rọ̀ pé wọ́n láti mọ̀ọ́mọ̀ fẹ́ set ẹ̀ up ni. Wọ́n ní for what? Wọ́n nítorí pé bóyá ó ń bá Sister Karimo ṣe, pé òun kọ́ ló lo voice yẹn. Mo béèrè lọ́wọ́ ẹni, ó lóun kọ́ ló pé kò kì í ṣe voice ẹ̀, pé ṣóun fẹ́ parọ́ ni.
Tó yẹn wà lórí page Sister Karimo lórí Facebook, àti tó bá ti lọ bring it down. That thing was
Kò ṣòwò Karimo nìyẹn ni.
Ah,
King White, there's nothing to set up about it. Karimo was on a show. It wasn't planned. Somebody called Karimo on her phone, and Karimo was streaming.
She was there. She was on that show.
Ká ní ẹni sùúrù, ká ní kò ṣe pé ẹni sùúrù, ká ní kò ṣe pé bóyá ó wà níbi iṣẹ́ ni, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé time báyìí ó máa busy. Mi ò bá sọ pé kí n pè sórí fóònù yìí, kẹ́ gbọ́ voice ẹ̀, kẹ́ wá fi compare voice ten circulate yẹn pé bóyá ó jọra wọn. Mi ò bá ní kí n call ẹ̀ sórí fóònù yìí, kẹ́ gbọ́, kẹ́ listen, kẹ́ gbọ́ voice yẹn. Kẹ́ fi wá compare.
No, King White, King White, òun rẹ́rìn ni o.
Màá gbé sí speaker kan lè gbọ́ dáadáa. I'm gonna put it on speaker and I'm gonna play it.
Wendy Gold ló ń sọ̀rọ̀. King White, ó dà pé òun rẹ́rìn ni, Wendy Gold ló ń sọ̀rọ̀.
Ah ah. Imagine.
Ẹ káàárọ̀ bàbá mi. Ṣá máa sòótọ́ ni, ẹ máa wò ó ti yín.
No, King White pé Kàrímọ́ báyìí pé ṣé ìyàwó mi ló pè ẹ́ ni àbí kò ń ṣe ìyàwó mi, ká tiẹ̀ gbọ́ yẹn náà, bóyá Kàrímọ́ máa parọ́ ni o àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Pythagoras, ẹ lè gbóòótọ́ yẹn, má fọ.
Because anything tó máa put yín sí dragging King White, òun làwọn, òun ni mò ń try láti wo. Ẹ pé ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ òun ló ní voice yẹn.
Ṣẹ́ni kí n pe Sister Karimo ni.
Ẹ pé Kàrímọ́ báyìí kí everybody gbọ́, ká mọ ẹni tó ń bá sọ̀rọ̀ tó ń lo picture Happy Mary.
Mo ń bọ̀.
No, ìyàwó wọn ló yẹ kó pè kẹ́ compare voice yẹn.
Mo ń bọ̀.
Olórí Búkì.
Ìyàwó wọn ló yẹ kó
Olórí burúkú ò lè sọ tòótọ́ torí olóṣì ní
Ó wà lọ́dọ̀ Bukky Jesse báyìí.
Ó lè má sọ òótọ́, ẹ ní sùúrù náà. Ẹ jẹ́
Ẹ jẹ́ ká fúnra wa lọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ká fúnra wa lọ́rọ̀ sọ náà. Ẹ jẹ́ fúnra wa lọ́rọ̀ sọ.
Tá a bá pè é ná, díẹ̀ díẹ̀ la máa yọ.
Ṣe fẹ́ gbọ́ tèmi? Kàrímọ́ ò lè Kò ní òótọ́ kan lẹ́nu tó máa sọ nǹkan kan tí mo mọ̀ nìyẹn. Kàrímọ́ ò lóòótọ́. Kàrímọ́ ẹ̀ lẹ́yìn wá fẹ́ pè sórí bíbá for what? Fún kí ni?
Wọ́n fẹ́ pè lórí fóònù wọn ni.
Ẹ máa ń pè é. Ẹ wo Pythagoras, ẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀. Tí King White bá náà wọn kọ conscience wọn á máa béèrè.
Tó bá dẹ̀ náà wọn ni conscience àmàbí ẹ fi gbogbo yẹn lẹ̀. Àwọn tó mọ ẹni yẹn tó ti gbọ́rọ̀ ẹ̀ wọ́n lòun.
Mama Sita, Mama Sita, wọ́n ní voice note ẹ̀ ní ẹni yẹn, but mo gbọ́ sí ẹni òun rẹ́rìn ni pé Wendy Gold ló ń sọ̀rọ̀.
Mo sọ, mo ní òun rẹ́rìn ni, but èèyàn kan wà nísàlẹ̀ tó tún sọ̀rọ̀.
Tó ń sọ̀rọ̀.
Kí ó yẹ to play. Ẹni yẹn sọ pé Sister Karimo, mo rí comment yín.
Ẹ jẹ́ kí n add liars. Mo gbọ́, mo gbọ́dọ̀ yẹn kí n tiẹ̀ bọ̀, kò kí n ṣe voice ẹ̀.
Kí a gbé sí fídíò náà, àwọn tó fẹ́ gbé wọn sí big screen.
Ọ̀túnba, ẹgbẹ́ mi sórí big screen so that I can show video yẹn. Ẹgbẹ́ mi sórí big screen, I want to show the video.
Host, mute, everybody mute.
Understand? So, àwọn the other day nípa màmá tí ń Gẹ̀ẹ́sì pé àwọn nǹkan míì tó bá gbọ́ la. Níbo ni àwọn ló lọ ń sọ̀rọ̀ yẹn fún wọn? Àwọn iṣẹ́ tèmi rọ̀ bóyá. Mọ́mì.
King White, ṣe ti gbọ́? Ṣé kí n play lẹ́ẹ̀kan sí i?
Sister Pinky.
Pinky, kò ní ìtumọ̀.
Mo ti gbọ́ yín. Ṣé ẹ fẹ́ mọ ohun ìyàwó mi jù mí lọ ni?
Okay, so wọ́n ẹ mọ̀
Ẹ lè mọ ohun ìyàwó mi jù mí lọ náà, ṣé mi ò dá voice ẹ̀ mọ̀ ni?
Pinky, everybody. Ẹ bá múyàn. Téèyàn dẹ̀ ní nǹkan lòún ṣe nǹkan. I think at this point, we have to let go. Let go.
Ah, ẹ ní láti sọ statement yẹn pé tó bá mú yàn.
Ẹni tó ṣe
Bóyá kẹsẹ́ pè fún ẹni náà.
No, tá bá sọ pé èèyàn ṣe nǹkan, mo fẹ́ sọ, ẹ má bínú. Tá bá níyàn ṣe nǹkan, téèyàn bá lóun kọ́ lòun ṣe é, a máa let it go. Wẹ́ẹ̀ wà nìyẹn.
Ẹ̀bẹ̀ emphasize lórí.
Ẹ fún ẹni náà lè
Tó bá jẹ́ pé voice note ẹ̀ ni ẹ máa gbọ́. Tó bá jẹ́ pé òun àti wọn ni wọ́n jọ sọ̀rọ̀ lóòótọ́, kò sí nǹkan tó bad kí n sọ pé àwọn jọ sọ̀rọ̀. Ṣe understand? Tí n bá rí pé voice ẹ̀ ni, nǹkan tó sọ, ó ṣe nǹkan tó wà indicted, bóyá ó indicted àbó ó sọ nǹkan kan àbí nǹkan according to that voice. So kí ni mo fẹ́ deny ẹ̀ fún? Tó bá jẹ́ òun ló sọ, màá sọ fún yín pé òun ló sọ. Ẹ ti play voice note yìí over and over, mo ti gbọ́, mo dey understand ẹ̀, mo understand nǹkan tẹ send. Tó bá jẹ́ òun ni, màá sọ fún yín pé òun ni.
Bóyá ẹni yẹn kàn lo picture ìyàwó wọn ni, kò tó lè má jọ òun.
Ah, ṣé mi ò dá voice ìyàwó mi mọ̀ ni?
So Ọ̀túnba, kí ni way forward?
But ẹni náà rẹ́rìn ó sọ pé
Ṣá lè máa lọ lé wa?
Nǹkan tó funny gan-an, nọ́mbà tani kánẹ sọ pé ẹ máa gbọ́, kánẹ lóhùn àti liars lọ́jọ́ sọ̀rọ̀. Ẹ bèrè lọ́wọ́ Sister Pinky àbí mi ò kí ṣé mo ever fi nọ́mbà ìyàwó mi síta anybody? In fact, bí liars gan ṣe máa get nọ́mbà látọwọ́ ẹ̀gbọ́n mi ò mọ bọ́ get nọ́mbà ara wọn. Ó máa ń help àwọn èèyàn ni, ó máa ń support àwọn. So kò ń ṣe èèyàn tó yẹ pé mo máa ní access tí ó fẹ́ bá sọ̀rọ̀ ẹni àwọn débi ká máa rẹ́rìn. Tó bá nífẹ̀ẹ́ wù mí, ṣé ó máa kò sí tí tó yẹ máa fẹ́ béèrè lọ́wọ́ mi fún ẹ̀kẹ́ pé á sọ fún yín, ó máa deny pé kò ṣòwò. Kò sí nǹkan tó máa ṣe, ẹ̀yìn ẹ̀ ló máa always wà. Ẹ̀yìn ẹ̀ ló wà.
Ó dọwọ́ àwọn àgbà mi o, ó dọwọ́ àwọn àgbà o.
Pé báwo ni ṣé Sister Karimo gbọ́dọ̀ lọ́wọ́ ṣá?
Mr. King White, King White, ọ̀ṣẹ́ rí tí Glass bá ti ní nọ́mbà ìyàwó yín, ó ti join group àwọn Kàrímọ́, ìyẹn ni kẹ́ má sọ. Gbogbo wọn sáàpù kan náà ni.
Liars ò lè ever, wọn ò lè ever distribute number ìyàwó mi. Kò tí ẹ ṣe kò ṣe social media person. Ẹ béèrè lọ́wọ́ Sister Temi. Ẹ béèrè lọ́wọ́ Sister Temi.
Woman, woman o, ẹ bá ti obìnrin obìnrin.
Ẹ mọ Mama Sita, Mama Sita, ẹ máa gbọ́, ọ̀rọ̀ church woman kọ́ lélẹ̀, ọ̀rọ̀ church woman kọ́ lélẹ̀. Èèyàn tí ò kí ń wá sókè ni ìgbà tó wà lórí platform kan kò ní sábà wá sókè wá sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan ló wá rí lọ́jọ́ táwọn ọjọ́ tó dẹ̀ wá sókè lẹ́ẹ̀kan, òun ni ọjọ́ tó ń sọ fún èèyàn kan pé technology tẹni yẹn sọ pé kò lè work, ó lè work, irọ́ ló ń pa, wọn ò gbọ́dọ̀ ṣe ọkọ báyìí báyìí fún Wùmí kọ́ wò báyìí. Ọjọ́ yẹn nìkan látọjọ́ tó ti ṣe justice for Mohbad ni mo lè sọ pé wá sókè. Lẹ́yìn ìgbà yẹn, èmi kò ṣe bí o ṣe bí o ṣe anything rí kó wá sókè kó contribute láyé, never, never.
Wọ́n kí White, ẹ jẹ́ kí n sọ̀kan tẹ ṣe tó bèmí nínú ilé tẹ bá ti ń ṣe show yín.
Mo ń gbọ́ yín, Mama Sita.
Mọ́ kó máa máa ṣépè fún Wùmí bẹ́ẹ̀ torí a máa máa ṣépè lórí platform òru. Òótọ́ ni mo sọ fún yín, ọ̀mí ní àìdí.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ n ṣàlàyé. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kó ẹ mọ Mama Sita, àdéhùn èmi àti màmá òun kọ́ nìyẹn, ṣe understand? Àdéhùn wa, nǹkan tó dẹ̀ nǹkan tó mọ tó pọ̀ sí fídíò tí mo bá màmá ṣe lónìí, èmi àti Sister Tómi ni. Nígbà tí Sister Tómi sọ fún mi pé bọ́n ṣe ń bully Wùnmí kò wá òkè, kí n jẹ́ kí màmá ìwá clear ara wọn pé wọn ò rán wọn ṣẹ́, wọn ò mọ̀ ń pa ẹ̀. Mo dẹ̀ ní kó fún mi ní time, mi ò mo busy, mi ò ráyè. Ìgbà tó di àná ló yẹ kí n ti gbé wọn wá. Mo dẹ̀ wo pé òní jẹ́ kí n lo opportunity yẹn kí n sọ fún wọn. Àdéhùn wa ni pé àwọn ò mọ̀ pa kínní, wọn ò dẹ̀ rányàn pé kí wọ́n kọ́ sọ̀rọ̀ on behalf of àwọn, kọ́ dẹ̀ ṣe kínní, kọ́ dẹ̀ ṣàdúrà fáwọn tó ń support wọn, tó ń support ìyàwó ọmọ, tó ń support ọmọ wọn. That is our accord. Ìgbà tó dẹ̀ dé, bó ṣe ṣe pé mo ń try láti stop wọn, ẹ lọ tún fídíò yẹn wà, àwọn kan ní mi ò stop wọn. Màmá, ó ti tó, cause mo fẹ́ kọ́ sọ nǹkan tí mo fẹ́ kọ́ wá ṣe, tí mo fẹ́ achieve. Ṣẹ́rí tí èèyàn bá pé 1 million tẹ bá attack mi, tí n bá wà lórí òótọ́, wọn bí anybody dá mi ò ní sá, màá sì dúró lórí òótọ́ yẹn, ṣe understand? Even kẹ́ di kìnìún kẹ́ wá bá mi lé, tí mo mọ̀ pé mo right, tí mi ò dẹ̀ betray òun mi, tí mo dẹ̀ dúró tì, wọ́n bí mi dá kí n sá, mo sì máa fèsì èèyàn 1 million people yẹn ni. Bẹ́ẹ̀ lèmi ṣe rí, ṣe understand? O ò bá ṣe pé kó comment, kó ṣe ogun ẹ̀, èpè ẹ, ogún ẹ ni mò ń lò, because mi ò ṣèbàjẹ́. Tí n bá dẹ̀ ti ṣèbàjẹ́, ó pé tẹ́ ìṣe nǹkan tẹ́ ìṣe, ó máa bọ́ sí mi lórí. Àwọn kan mo rí wọ́n sìn wọ́n náwọn woman kinní, wọ́n ṣe award, wọ́n náà fẹ́ fún Liam kí n bá wọn gbé lọ. Ìgbà tó ń dájú mi lórí award, àwọn èèyàn bí pé mo lọ ṣàwọ̀, wọ́n sọ̀rọ̀. Mo dẹ̀ rí wọ́n sìn, wọ́n wà lára àwọn tó bú mi. Bọ̀ kí Wùnmí àtọmọ ẹ̀, káwọn èèyàn lè máa wò ó pé dáadáa ni àwọn èèyàn ṣe sí wọn, wọn ò dẹ̀ ṣe anybody. Mo present award yẹn fún ìyá yẹn, ìyá yẹn dẹ̀ gba kínní, ah, ọmọ mi, kínní kan, kínní nǹkan táwọn èèyàn fẹ́. Adẹ̀ ń bẹ̀ yìí, nǹkan tó lè máa kọ́ sí pé tó máa fa wàhálà sínú life ọmọ ẹ, má jà ṣe nǹkan tá à ń sọ yìí, ẹ má dà lẹ́yìn wá. So Ọ̀túnba Awópẹ̀tù, mo fi pé mo ti ọ̀nà yín dáadáa, brother mi.
Yeah, Mr. Pythagoras, ẹ káàsán, ṣàlàáfíà lẹwà sà. Sister Naija Style, ẹ káàbọ̀, ìyá àgbà wà nulẹ̀, kò ní bàjẹ́ bàbá, ẹ kú kó lè da àwọn abiyamọ gidi nìyẹn.
Àlàáfíà ni mo wà sá.
Mo máa rí takuntakun tẹ̀ ṣe. Ọlọ́run adó tì í, adó ti ilé ẹ̀yìn náà. My sister Naija Style, ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ́dẹ́. Gbogbo nǹkan tí ò bá fẹ́ bàjẹ́, báwo la ṣe máa ṣe tí ò ní bàjẹ́? Wọ́n ní ká sọ taṣaran fáṣaran, ká sọ taṣaran fáṣaran. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó dọwọ́ àwọn àgbà lónìí o, ó dọwọ́ àwọn àgbà. King White, tẹ́ bá lọ báyìí, gbogbo ẹjọ́ tá à ń rò látàárọ̀, níbo ló forí sán? Bàbá wa, ẹjọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Inú mi dùn pé mọ́mì mi wà nílé. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé n tẹ́ máa tá máa lè settle ni? Ṣé tí a máa wò kó máa rúgbó lọ, kó máa rúgbó lọ ni?
Ẹ kalẹ́ o gbogbo wa.
Yá, Mr. Pythagoras ni mò ń bá sọ̀rọ̀ mà, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn wọn. My Naija Style sister mi, yes sir.
Ah, ẹ ṣé, Ọ̀túnba.
Bàbá, kí la máa ṣe?
Ààrẹ ẹ akúkó lè ṣá ìkan tèmi rí ń bẹ̀ náà ni pé lálà ọkọ, a gbọ́dọ̀ lè máa fẹnu kò lórí nǹkan kan ní pé láti máa sọ òótọ́.
Ọ̀túnba, mo ti lọ o, ṣé mo ti free?
Ẹ tí fi King White, gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀, àfìdí ẹ̀ sọlẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n
Ṣé ẹ fẹ́ kí ṣé bí gbogbo ilé ṣe rí yìí, ṣé bó ṣe tẹ́ yín lọ́rùn nìyẹn? Káwa náà di talk of the hours
Mo wà pẹ́ Ok.
Ẹ jọ, mo ní sister mi kó wà lórí show.
Share the video, share the video. Support me with star.
So, if I may continue.
Thank you.
A ní láti fẹnu kò lórí òótọ́.
Like the video.
Òótọ́ ò dẹ̀ ní orúkọ méjì tó ń jẹ́. Tá a bá ríyàn tó ń ṣàìdá, regardless of who the person is or how close the person is to us, we should be able to call the person out. Tá a bá dẹ̀ sọ pé Ọlọ́run rí wa, ẹ jẹ́ káwọn èèyàn máa rí wa náà ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Number one, látòrí Kàrímọ́, kò sẹ́ni tó máa sọ pé òun mọ gbogbo nǹkan tí Kàrímọ́ ti ń ṣe for the past one week or 2 weeks lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tá a bá dẹ̀ ń sọ pé à ń jà ń pé kí aláìṣẹ̀ kó má kú sí ipò kà, kò sí báyìí máa rí Kàrímọ́ tó ń sọ ọgbọ̀n nǹkan báyìí tí àwọn kan máa dúró nídúró pé nǹkan tó ń sọ yìí ò dáa, jáwọ́ nú ẹ̀, táwọn kan máa wà níbì kan láti máa fọwọ́ ra lórí, tá a dẹ̀ máa sọ pé à ń jà fún nǹkan kan náà. Kò sí bóyá ìyẹn ò ṣe kò ṣe ń ṣe. Yes, a lè yàtọ̀ síra wa pé bẹ́ẹ̀mi ṣe lè sọ̀rọ̀ yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe lè sọ̀rọ̀, but still a gbọ́dọ̀ lè bára wa wí. Nígbà tí Jòsí jáde tó ń wùwá bí ẹ̀ títí kan King White ń bí yìí, gbogbo alájáde tá a sọ̀rọ̀ sí àfọwọ́ra Jòsí lórí. Ó ṣe máa dorí Kàrímọ́ tí ó máa yàtọ̀, ó ṣe máa dorí Liars Don't Last tó máa yàtọ̀. Wọ́n ṣe máa rọ̀ bóyá àwọn kan ló fẹ́ help family tí àwọn kan lè help family. So nǹkan tí issue tí mo kọ́ ní pẹ̀lú King White nìyẹn. Ó dẹ̀ wà lára nǹkan tí ò bá ń ṣe bí gbogbo program yẹn dẹ̀ yẹn lọ ní àárọ̀ yẹn, ó wà lára nǹkan tí mo fẹ́ bá wọn sọ ní orí platform wọn bẹ̀ yẹn ni pé you cannot say ẹ̀ ń pe Kàrímọ́ lẹ́yìn láti bá wí pé má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Kàrímọ́ ò lè ya yín jẹ, kò pọ̀ jù fún yín, ó gbẹnu yín láti lè sọ fún Kàrímọ́ lórí platform lójú everybody pé ìwà èèyàn bí ló ń wù, ìwà ìkà ló ń wù. Tọmọ yìí bá ṣẹ̀, tó bá jẹ́ ṣe ẹ̀gbọ́n àtàbúrò ni, tẹ bá jẹ́ ẹ̀ lẹ́fẹ́ bá jẹ́ ká bá yín yanjú ẹ sọ àbá yín yanjú ẹ̀. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ikú tó pa Mohbad? Kí ló ní í ṣe pẹ̀lú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀? Kò sí bá a ṣe lè sọ fún Kàrímọ́ tàbí lè sọ ẹ fún ní gbangba tó fi dín pé Kàrímọ́ máa lè máa wá sí orí platform King White, tá lè máa kọ oríṣiríṣi comment láti fi bú ẹni tá a sọ pé a ṣí platform yìí láti support ẹ ṣí gbogbo.
Àgbàdo kò bú lásán, ó ń ṣépè ní.
Aha. So gbogbo yẹn, èmi ò rò bóyá, cause I still maintain pé King White is a force on this justice for Mohbad. A lè sọ pé justice for Mohbad yìí ká má dárúkọ ẹ̀ ní apá ti àwọn tó ń support Wùnmí bí yìí. And ọ̀rọ̀ justice for Mohbad yìí kò pín sọ́nà mẹ́ta o, kò pín sọ́nà mẹ́rin, ọ̀nà méjì péré ló pín sí. Ọ̀nà méjì péré ló pín sí.
For the one wey una dey so.
It's either you are with Joseph Aloba, you are in support of all what he has been doing for the past 11 months, or you are against it. And if you are against it, that will mean you are with Wunmi. Àbí kí ni Joseph Aloba ti ń ṣe for the past 11 months? He has been attacking Wunmi. He has been looking for a way that will bring Wunmi down. So ọkọ̀ pín sọ́nà méjì, kò sí support for ya Mohbad. Mo rò bóyá Joseph Aloba fi taratara sọ pé òun attack ìyá Mohbad, tó bá yẹ̀ lẹ́yìn bóyá àwọn supporter ẹ̀. So ọ̀nà méjì ni justice for Mohbad yìí pín sí. Táwọn kan bá lọ ń dúró ní dúró pé ẹ ìyá Mohbad lèmi dúró tì, Wùnmí lèmi dúró tì, irọ́ ni. It's either you are with Joseph Aloba or you are with Wunmi and her son. Nǹkan tí ò bá dẹ̀ da lórúkọ méjì, àìdá ló ń jẹ́.
Hear people.
And lórí ti ìyá Mohbad, King White,
Amen.
Ìyá Mohbad ó stand with Wunmi. I want to correct that. Ìyá Mohbad did not stand with Wunmi. She stood with the truth. And if now she feels that's no longer the truth, let her come out to tell us.
What truth?
Let her come out to tell us what she knows about the death of her son that she's been keeping for the past 11 months. Anything other than that, we don't want to hear. Bọ́bá dẹ̀ gbé wá náà tẹ̀ tún dá náà bóyá ká tún dá.
Tó bá jẹ́ pé issue family náà lẹ́tún gbé wá náà sórí social media, we will discuss it náà tẹ́ bá gbé wá. But for now, we want to deal with nǹkan tó pa ọmọ yìí, bó ṣe ṣẹlẹ̀. Anything tó bá yẹ̀ lẹ́yìn yẹn, ẹ má wàá bá wa sọ. Property or no property, ẹ má wàá bá wa sọ. So tí ìyá Mohbad bá wá bọ́ síta láti sọ nǹkan tó sọ láàárọ̀ yìí, yes, ó lè jẹ́ pẹ̀lú ìbínú, bóyá ẹ máa lọ pẹ̀tù sí wọn nú létà lẹ́yìn ni o. Wọ́n ní láti jáde padà láti wá sọ pé kò ń ṣe bẹ́ẹ̀ làwọn ṣe fẹ́ sọ, torí gbà làwọn èèyàn ṣe máa ṣe rí pé àwọn ẹni táwọn ń dúró tì látọjọ́ ọjọ́, nítorí àwa là ń dúró tì wọ́n, wọn ò dúró tì wá. Ó ṣe ò ṣe àkàn ti máa wọ́ wọn tí ò ń ṣòwò liars don't last, nítorí gbogbo bí ìgbà tó wá dúró fún liars don't last ni. Kò dẹ̀ sí nǹkan tó burú nú ẹ̀, kò sí nǹkan tó burú nú ẹ̀ tó bá dúró fún liars don't last, tó bá ti ràn wọ́n lọ́wọ́ rí. Bó ṣe ti ràn wọ́n lọ́wọ́ rí náà làwọn èmi náà ti ràn wọ́n lọ́wọ́ rí. So ṣọ́ máa wá sọ pé kí kó má ràgbá fún àwọn yòókù ní lórí nítorí liars don't last? So iṣẹ́ tó wà lọ́wọ́ yìí nìyẹn, King White. And mo kọ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé tá a bá sọ pé Ọlọ́run rí wa, ká máa jẹ́ kéèyàn rí wa náà. Lórí fídíò tí a ṣe tán lẹ́ẹ̀kan, nǹkan tèmi ṣe ń sọ pé kẹ́ pé Kàrímọ́ lẹ́ẹ̀kan ni pé a lè wà on record pé Kàrímọ́ parọ́. Tó bá fẹ́ bá yín parọ́, mo kàn fi síbẹ̀ yín quote bẹ́ẹ̀ yẹn, á wà on record pé a ṣé Kàrímọ́ fẹ́ bá King White parọ́ ni. The other way ni pé tẹ́ bá tún wà pé ìyàwó yẹn ọ̀hún, ta tún gbóhùn wọn, à má tiẹ̀ pẹ̀lú ohùn tá a gbọ́n bẹ̀ yẹn, àwa wo òdì tó fi jẹ́ pé àwọn kan wò ó pé àwọn fẹ́ frame ìyàwó yín pẹ̀lú Kàrímọ́. Àbí ṣé Kàrímọ́ tẹ̀yìn wá sọ pé ẹ̀yin ò lè báwí ní gbangba yìí, ṣé òun ló ń ṣe ogun ètò yẹn láti frame ìyàwó tiyín ni? Kàrímọ́ tẹ̀yìn sọ pé ẹ̀yin fẹ́ dúró tì, ẹ̀yin ò fẹ́ sọ pé wà ibi ló ń wù, torí the only way nìyẹn á jẹ́ pé tẹ bá sọ pé ẹni yìí ò ń ṣe ìyàwó yín, ohun yìí ò ń ṣe ohun ìyàwó yín, á jẹ́ kó gbé picture yẹn síbẹ̀ láti frame ìyàwó yín, láti frame yín. Ṣé ẹni ta ló dẹ̀ ṣe Kàrímọ́ nìyẹn lè jẹ́? So ṣé Kàrímọ́ tẹ̀yìn sọ pé ẹ̀yin ò lè bá sọ̀rọ̀ ní gbangba nìyẹn? So ẹ jẹ́ ká ro gbogbo kíní yìí o. Ọlọ́run á fún wa yanjú. Ẹ ṣe.
Thank you so much.
Ọ̀túnba, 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 mo ní appointment.
Mo wà bí o.
Mo ní appointment, mo fẹ́ move, so mi ò mọ nǹkan tẹ́ bá tún fẹ́ báyìí.
Hey, King White, ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ, I just have a question for you.
No, I ní 10 minutes, I ní 10 minutes more lórí matter yìí.
Ẹ jọ̀ọ́, kò ní one minute.
Àwọn ìyá mi gan ti ń bínú sálẹ̀ àtàwọn bàbá mi. I ní 10 minutes more lórí matter tá a wà yìí. Thank you, sir. Mr. Dawa.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi, King White? Just give me.
Hello, Mr. Dawa.
Yeah, just give me a minute to just pass. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Can you hear me?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Can you hear me?
We can hear you. We can hear you.
Okay, good.
We can hear you.
Now, based on what Pythagoras, good. Based on what Pythagoras, nǹkan tó ṣe sọ tán, wípé wọ́n frame ìyàwó yín ni pé kò ń ṣe voice wọn. I believe you o, I believe you. But ṣé lè ṣépè fẹ́ni tó frame ìyàwó yín?
Kì í ṣépè fẹ́ni tó frame ìyàwó mi?
Bẹ́ẹ̀ ni.
Ah, Ọ̀túnba ló frame, ṣe báwọn Ọ̀túnba ló gbẹ́ni ẹ sẹ́yìn náà.
Èmi ni mo ṣe fídíò.
Voice woman tó
Ṣóhùn mi wà ní fídíò ni.
No, as in
Ṣóhùn mi wà ní fídíò ni, King White?
Wọ́n sọ̀rọ̀ nípa frame ni.
Ní tí mo gbọ́ ni mo wá béèrè lọ́wọ́ yín. Èmi kọ́ mo frame ẹ̀.
No.
Mi frame ẹ̀, voice tá a gbọ́ nìyẹn.
Frame Dawa class, kí lẹ mí nípa frame tẹ̀ sọ?
Mo ní voice èèyàn tá a gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Tó bá jẹ́ pé wọ́n frame ìyàwó yín lóòótọ́, ó yẹ ṣépè fún.
Pé tó bá jẹ́ kí ni?
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi ṣàkóbá fún ìyàwó yín, kò ń ṣe frame pé picture.
Tó bá jẹ́ pé àkóbá fún ìyàwó yín.
Ẹ tó bá jẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá lo fídíò yẹn láti fẹ́ fi ṣàkóbá fún, kò ní jèrè ọmọ ẹ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Kò jù bẹ́ẹ̀ lọ. Mr.
Ó wá okay.
Dawa, anything more?
The next, yes, ó pè kan, ó kò kan. Ìgbà tí mo wá sí show, mo ní question kan tí mo béèrè, and that was the very first question.
Mr. Dawa, ẹ má bínú, ẹ má bínú. King White, mo fẹ́ kẹ́ ṣẹ́ ìpè yẹn dáadáa. Ẹ ní ìwọ ìṣẹ̀dá tó wà ní abẹ́ picture ìyàwó mi tó pe Kàrímọ́ tó fẹ́ frame ya. Why did you leave? Why did you leave, King White? Why?
King White, kí ló dé tẹ wá lọ?
Hello.
Èpè kọ́mọ́nì, èpè lásán àbáwò ní King White ṣe fọ́ọ̀lù àgbègbè báyìí.
King White, kí ló dé tẹ́ ṣe lọ? Tẹ́ ṣe lọ?
King White, wọ́n wà ń bẹ, ẹ bá mi pè wọ́n. King White, King White, ẹ jẹ́ kí n pè wọ́n.
A lè sọ bí akọ yẹn drop. King White ò lọ.
Wọ́n máa padà.
King White ò lọ.
No, King White ṣe pè lálẹ́.
Network Nàìjíríà, network Nàìjíríà ò dáa.
Bóyá data wọn tán, wọ́n máa padà, ẹ má worry, wọ́n máa padà. Jeffy, thank you, darling.
King White ṣì wà bí wọ́n lọ.
Ẹ mo sọ fún pé King White ò tí ì lọ.
King White, ẹ ní sùúrù.
King White ò lè lọ Àmọ́ trust King White.
King White, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Okay, no problem. Ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹni tí mo sọ fún pé King White ò lọ.
Ó wá ga báyìí o.
King White, ẹ má bínú, ẹ má bínú. Èmi sọ wípé
Ẹ má jẹ́ kí blood brother mi gbẹ o, ẹ fi King White gbẹ o.
èmi Kí o ṣe ẹni sùúrù, ẹni sùúrù. Èmi sọ wípé ìpè yẹn, we need to be direct with this cause. Pé ìwọ ìṣẹ̀dá kí ṣẹ̀dá tó bá wà ní abẹ́ ẹni tó pe call sí ọ̀dọ̀ Kàrímọ́ láàárọ̀ yìí.
Ẹ lè sọ fún mi pé kí n ṣépè bẹ́ẹ̀, Sister Pinky? Ẹ̀yin tẹ̀ àlẹ́jì náà ní kẹ́ ṣépè yẹn náà.
Ẹni sùúrù àti
Irú level yẹn, irú level wo nìyẹn? Báwo lẹ́yìn máa sọ fún mi pé kí n máa ní ìwọ ìṣẹ̀dá? Why? Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo adúrú èèyàn tó wò yìí. Mo dẹ̀ respect yín, mo respect Ọ̀túnba, mo respect everybody. Ẹ má misuse opportunity tí mo fún wa. Ẹ má jẹ́ ká misuse ẹ̀. Ẹ jẹ́ ká misuse ẹ̀. Báwo lẹ́yìn máa ní kí n máa ṣépè? For what? For what? Kí ni nǹkan tẹ fẹ́ gbé? Ó dà, òun ni voice ẹ̀ ní kí ló wá ṣẹlẹ̀?
King White, ẹ calm down.
Máa ṣépè For what?
Ẹ calm down.
Báwo irú
Ẹ gbàgbé ẹ, gbàgbé ẹ, ó ti yẹn ti lọ.
Bẹ́ẹ̀ jẹ́ ká respect personality ara wa.
Ìyẹn ti lọ, ìyẹn ti lọ, ìyẹn ti lọ, King White.
King White, King White,
Sọ̀rọ̀ lọ.
King White, ìyẹn ti lọ.
King White.
Lójú bàbá mi.
Ẹ jẹ́ ká dá àpọ́nlé tí mo fún wa.
Mr.
Tí bá lọ, kò sí nǹkan téèyàn kan tẹ́ wá bá mi sọ àbẹ́ anything. Ẹ jẹ́ àgbà àpọ́nlé tà ń fúnra wa.
Fẹ́ ṣe náà.
You understand?
King White now.
King White.
Abẹ́yanjú
Ẹ jẹ́ àpọ́nlé wa lé o.
Mr. Dawa.
Abẹ́yanjú matter yìí, King White.
Mr. Dawa.
Àtọ́ bá fẹ́ kó yanjú, ṣé rubbish ló yẹ kó máa bá mi?
Yanjú ọ̀rọ̀ yìí ni.
Àní ẹja yanjú ẹ̀, everybody ẹ calm down. All the way
Ṣé mo rọrọ anybody ní explanation?
Ṣẹ́rí ìgbà tí mo wọ
Ẹbí nǹkan tí mo wá ṣe, ẹ sanwó fún mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ Mr. Dawa bá yín sọ̀rọ̀ kí wà ló ti tó, mo ti ní kí Pinky gbẹnu lọ, wọ́n ti gbẹnu
Àní fire, ẹja move on.
Okay, oh, mi mọ̀ bóyá everybody ń gbọ́ mi because ibi tí mo wà, network yẹn ò bá. But the next question is just this. Ìgbà tí mo gun orí platform lákọ̀ọ́kọ́, mo sọ pé mo béèrè question kan lọ́wọ́ Liars Don't Last, but question yẹn ó ṣe kínní. Mo kàn fẹ́ béèrè nǹkan ni o. Ẹ̀gbà tí màmá wá sórí platform, wọ́n pe òwe kan, wọ́n ní Wùnmí dalẹ̀. Èèyàn téèyàn bá dẹ̀ gbọ́ Yorùbá dáadáa, èèyàn tó bá mulẹ̀ ló ń dalẹ̀. Ẹ ìmùlẹ̀ wo ló wà láàárín Wùnmí àti, because mo believe pé lẹ́yìn call yẹn, ó yẹ kẹ́ ti béèrè, ó yẹ kẹ́ ti pe màmá padà, bóyá láti bẹ̀ wọ́n ni or láti calm wọn ni pé, "Okay, màmá, ẹ má bínú." Now, ìmùlẹ̀ wo ló wà láàárín màmá Mohbad àti Wùnmí? Because wọ́n pòwe yẹn. So King White, over to you.
Question wo lẹ ń béèrè lọ́wọ́ mi? Ṣé màmá wá officially pé èmi ni mo jẹ́ speaker wọn ni tí mo fi máa speak fún ọ? Ìgbà tí tẹ́mi wá bá mi tó ní pé màmá wá, ẹni sùn, ẹ hold on. Tí n bá gbé màmá wá láti wá clear ara wọn, tó bá sọ nǹkan míì, ṣé ibi lè ṣe ni? Just because of pé you want to support Wunmi.
Okay, Mr.
Mr. King White.
Ẹ má jẹ́ kí silence mi, ẹ má take me for granted. Mo mọ nǹkan tí mo ṣe, ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ yé yín.
Ohun tí màmá yẹn, ok, Mr. King White, ojú wo lẹ fi wo ohun tí màmá, nǹkan tí màmá yẹn sọ, ojú wo lẹ fi wo lọ́dọ̀ tí ṣe mọ̀ pé bí tẹ́nu díẹ̀ ẹsẹ̀ ò débẹ̀, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn pé Wùmí dalẹ̀? Hello.
Ọ̀túnba, ṣe ń bá mi wí ni?
Mo ní ojú wo lẹ̀yin fi wo ọ̀rọ̀ yẹn nígbà tí ẹ̀yin kọ́ lẹ máa, ẹ̀yin ò ń ṣe speaker màmá, ojú wo lẹ̀yin fi wò gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí
Ẹ jọ̀ọ́, tí màmá bá sọ pé psychologically, tí màmá bá ní Wùnmí dalẹ̀ àwọn, ṣe understand, ó dalẹ̀ àwọn in the sense that nǹkan tí mama sita clear ń sìn, ṣe understand, ó lè má clear sí màmá, kó believe pé àwọn àti ìyàwó ọmọ àwọn làwọn jọ sọ̀rọ̀ nípa ẹrù, òun dẹ̀ ló authorize àwọn pé káwọn lọ kẹrù nílé, but ẹrù tó authorize àwọn pé kí àwọn lọ kó, báwo ló yẹ wá di nǹkan tí wọ́n fi ń drag àwọn? Òun làwọn ṣe ń wò pé ó dalẹ̀ àwọn, ṣe understand? And àwa la máa jẹ́ kó yé wọn pé màmá ọmọ yóò dalẹ̀, ibi báyìí lọ̀rọ̀ ti wá, ibi báyìí lọ̀rọ̀ ti wá, láti lè fi jẹ́ kí wọ́n understand. So nǹkan tí mo lè rí sọ sí nìyẹn. So anything tó bá concern ni pé màmá fẹ́ speak àbí kinní kan, má máa wo King White as pé bóyá representative àbí ọ̀kan, no, ṣe get? Gbogbo wa wá láti wá support family.
Ṣé mọ̀, ẹ jọ mà, ṣé mọ̀ pé ẹni tó bá gbé arọ wá náà ló máa gbárọ lọ. Lọ́jọ́ kìíní àná tí wọ́n lórí platform Awópẹ̀tù lọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ bá mi wí, èpè bá mi wí, ṣùgbọ́n ọba tó láyé ó mọ èyí tó tọ́ sí mi bẹ̀. Ẹ̀yin náà lè gbéya Mohbad wá tó fi wá sọ ọ̀rọ̀, òun la ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Láì gbéya Mohbad wá, kò sẹ́ni tó fẹ́ máa béèrè eléyìí lọ́wọ́ yín. So ẹ ní bínú ni, ṣẹ gbọ́, my brother, ẹ ní bínú lápàbẹ̀ yẹn, ṣẹ gbọ́? Màmá òṣà làwọn fẹ́ sọ̀rọ̀, òṣà.
Mo fẹ́ sọ nǹkan kan, mo fẹ́ address ẹ̀ sí King White ni. Ẹ ṣé ká wá sọ ń pé nísìnyìí ṣẹ́mi ń bẹ báyìí, òun náà ń pè ní oògùn ọ̀rẹ́. Ẹ sọ statement kan sì ń pé màmá lè máa mọ̀ ń pé Wùnmí kọ́ ló sọ̀rọ̀ àbí bákan. Ká wá ní pé màmá ti wá pé Wùnmí, wọ́n bí àbí wọ́n bá sọ̀rọ̀, àbí wọ́n wá pé Mama Sita, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ṣé ọ̀rọ̀ yóò ní níyànjú kò bá má di yánpọnyánrin báyìí tó bá jẹ́ pé wọ́n sọ ojú abẹ níkò instead tán fi ń gbọ́ ọ̀rọ̀ third party tó fi wá di ìbínú, tó fi wá di iṣu atayanyan? Kókó náà ọ̀rọ̀ mi ni pé ṣẹ̀mí báyìí kí n bẹ̀ òun ní oògùn ọ̀rẹ́. Báwo náà ṣe máa wá ṣe àtúnṣe? Ǹjẹ́ wọ́n ṣe ṣàtúnṣe ṣì wà fún màmá láti rectify after saying the truth? Is someone going to bring it to her? You being close to her, are you going to then bring it to her and make her know that ọ̀rọ̀ orí báyìí o, bọ́rọ̀ ṣe lọ nìyí o, liars gangan ló send kínní o? Ṣe understand the point mi, everybody? Ká ǹjẹ́ kánípọ̀ tí wàá bí directly or wọ́n pe Mama Sita tó sọ̀rọ̀ nítorí pé Kàrímọ́ ó sọ̀rọ̀, wọ́n ta nǹkan, wọ́n gbé property, wọ́n gbé nǹkan Mohbad, ṣé káná tí wọ́n ti béèrè, ṣé ọ̀rọ̀ yẹn ò ní níyànjú ju tó fi wá di yánpọnyánrin bí eléyìí?
Òòṣà mi ò sà, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan bẹ̀rẹ̀.
King White, ẹ explain fún wọn, ẹ bá nídìí evidence yẹn wá sí.
Ok, lórí ọ̀rọ̀ tí òòṣà sọ yẹn, òòṣà, ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ jẹ́ kí mo fẹ́ kẹ́ jẹ́ ká kún wọn queen mother lé gẹ́gẹ́ bí ẹ ṣe gbé wọn wá, wọ́n dẹ̀ wá explain ní nǹkan tí ó ṣẹlẹ̀ pé àwọn pé Wùnmí, àwọn àdẹ̀mọ́kọ̀ pẹ̀lú màmá, àwọn dẹ̀ bá wọn sọ̀rọ̀ débi pé àwọn lọ, àwọn fi wọ́n lẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, àwọn tún sì bá wọn bẹ̀ tí wọ́n jọ ń sọ̀rọ̀ láàrin ara wọn.
Mo fi pé wọ́n mọ bí wọ́n ń jà, wọ́n mọ bí wọ́n ń sort ẹ̀ out. Kò kún àwa táwa public, àwa la kàn ń fẹ́ ọ̀rọ̀ yìí lójú, ká má bàa fẹ́ lójú. Angle yẹn lèmi wà táwọn èèyàn ní téèyàn kan bá ṣe nǹkan kí n wá sọ, torí mi ò sọ yẹn, òun ni wọ́n ṣe lè crucify mi.
Lẹ́yìn tọmọ yẹn ti ṣàlàyé, wọ́n sì wá sọ́dọ̀ yín náà tán tún wá sọ̀rọ̀ tán tún fẹ́ pè.
No, pass kinní nìyẹn náà, ṣebí wọ́n pass kinní nìyẹn. Èyí tí mo fi sọ ìtọ́ sọ yìí sìn, ẹ mọ̀ nǹkan tó ń lọ lórí TikTok, èmi ò mọ̀. Nígbà tí Sister Temi sọ fún mi pé King White, mi ò fẹ́ kọ́ drag màmá yìí o, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ẹ̀kọ́ ní kọ́ clear ara wọn. So ọ̀nà téèyàn bá dẹ̀ ọ̀nà èèyàn pé òkè, ẹ má worry, mo busy báyìí, but ẹ fún mi ní time báyìí. Ìgbà tí mo dẹ̀ rí pé time pé mo ti bá màmá discuss nǹkan tẹ̀ kọ̀ fẹ́, ẹ kọ̀ clear ara yín pé nǹkan báyìí, nǹkan báyìí, kọ́ má drag yín kọ̀ sínú mi ò ní dùn. Ṣe understand?
Do you know why I was
Mo bá gbogbo mi wá sọ̀rọ̀ kìíní. So adẹ sọ ọdẹ Ẹni.
Do you know why I was upset with you, King White? Do you know why I was upset with you today?
I don't know.
No, on the norms, I would have called you. I purposely didn't bother. You know why I was upset? The fact that she was raining curses and you could not deem it fit to stop her.
But ẹ máa gbọ́, mo ti explain fún yín lẹ́ẹ̀kan. Ọ̀tọ̀ ní nǹkan tí mo bá wọn discuss, tájọ sọ, wọ́n dẹ̀ agree pé ok, kò sí wàhálà. So tó bá wá, mi ò mọ nǹkan míì tó tún ti wọ inú wọn táwọn èèyàn tún ti sọ tó fi wá mú wọn tó fi change ọ̀rọ̀ yẹn. Ibi tẹ́mi fẹ́ kọ́ lọ, mo fẹ́ àti ibẹ̀ torí ẹ̀mí rí fi ọ̀rọ̀ stop ọ̀rọ̀. Màmá, ẹ má ṣe pé ẹni sùúrù, ẹ sọ nǹkan tí mo ní kẹ́ ẹ sọ. Ìgbà tó dẹ̀ náà, King White, ó jẹ́ yín ni o, pé kinní tí mo dẹ̀ rí pé kinní yẹn àwọn ọjà sọ wọn mo láti kọ̀ tẹ̀, mo pọ̀ tí wọn náà.
Ẹ̀yin ò ṣe wá já mọ́ wọn lẹ́nu.
Ó ṣá ẹjọ́ jẹ́ kí n sáré sí nǹkan kan bẹ̀rẹ̀.
Mo pọ̀ tí wọn náà.
Ó ṣá ní òṣà.
Go ahead, Temi.
As far as I'm concerned, Ọmọ́wùmí sọ fún màmá pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Because ìgbà tí ó dà pé wọ́n accuse ẹ̀ tán pé ó pè mí pé ṣé anybody sọ̀rọ̀ property lórí platform wa àbí ń bo lọ̀rọ̀ property ti
Bó ṣe pè mí náà dẹ̀ nìyẹn.
And mo jẹ̀ sọ pé kò sí nǹkan tó jọ ọ́. Ó jẹ́ ṣàlàyé pé màmá ṣe báyìí báyìí, lọ sọ fún wọn kò séèyàn kankan, èmi ò mọbi tí property ti jáde. As far as I'm concerned, Kàrímọ́ ló sọ̀rọ̀ property. Ó jẹ́ get back sí màmá pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Ìyẹn jẹ́ pé mo clear bẹ̀ yẹn, mo dúró bẹ̀ yẹn. Another thing tí mo fẹ́ sọ ni pé now, nǹkan tí màmá ṣe yẹn, ó ti go viral. Ó ṣà màmá síta bàbá ṣe máa ṣe tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ìsìn táwa náà rí, ká máa jẹ́ kó lọ síta ń bẹ̀ yẹn, because now wrong narrative ni wọ́n post nípa Ọmọ́wùmí níta ń bẹ̀ yẹn ní orí social media. Ẹ jọ̀ọ́, mi ò ṣe blogger o.
Jẹ́ nǹkan kan fún ẹ, Tẹ́mi.
Ẹ bá ṣe lè help wa, èyí tẹ́ jẹ́ blogger.
Kò sí bá a ṣe fẹ́ ṣe é. Kò sí bá a ṣe fẹ́ ṣe é. Bọ́rọ̀ ṣe ti wà ń ta, màmá náà tán sọ̀rọ̀, àwọn náà máa ṣàtúnṣe bẹ́ẹ̀ tán bá dẹ̀ ti lè ṣe é, ó kù wọ́n, ó kù Ọlọ́run. Nǹkan tèmi máa sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Which àtúnṣe una want make she come lie again?
Kí la fẹ́ ṣe? Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ?
Ti bẹ̀rẹ̀. Ibo ni ká ti bẹ̀rẹ̀? Èmi kan wọ́n bú mi lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n lè àti
Evidence of the chat yẹn, because evidence of the chat of that property thing mi ò ó lè help o. Èmi ò
Etí tó bá ń gbà lọ lè má gbọ́ ábọ̀ mọ́, but àwa máa try best wa, but etí tó bá gbà lọ.
Ẹ jẹ́ ká try
Nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé anything tó bá ti wrong, tẹ́ ẹ mọ̀ kó wrong, ṣe understand pé bóyá àwọn kan ṣe tẹ́rí kó wrong, gbogbo ẹ̀kọ́ ni a máa wá sórí platform wa la máa allow kí àwọn èèyàn kan máa drag màmá lórí ẹ̀ àbí anybody tó bá yẹ pé a nífẹ̀ẹ́ Wùnmí lóòótọ́. Anything tó bá lè máa kọ́ sí dragging fún, ẹ má jẹ́ ká máa allow ẹ̀ kó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ kọ́ nìyẹn o.
Ẹ jọ̀ọ́.
King White, King White, King White, ẹni sùúrù, Mama Sita, one minute, one minute, one minute, one minute.
Ẹ jọ̀ọ́.
Mama Sita, Mama Sita, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́. King White.
Anything tó bá lè máa fa dragging fún Wùnmí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká desist nínú ẹ̀.
Ṣé ẹ get mi?
Mama Sita, Mama Sita, ẹni sùúrù.
Àgbọ́yé mà, àgbọ́yé.
Kàrímọ́ ló kọ́kọ́
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lónìí? Nǹkan tó ṣẹlẹ̀ lónìí, ó yẹ ká dúpẹ́ tí ìyá
Ìbáṣọ lórí burúkú
Mama Sita, ẹ jọ̀ọ́ mà, ó yẹ kí
Kò jẹ́ ń ṣe ọ̀rọ̀ yẹn nìkan ló sọ. Kí ni ọ̀rẹ́, kí ló fà á tí Mohbad màmá bá Kàrímọ́ sọ̀rọ̀ mi? Kí ló fà á? Nonsense tẹgbẹ́ ni àbí tọgbà?
Mama, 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 Mama Sita, Mama Sita,
Anything tí màmá Mohbad bá ṣe fún yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Ṣẹ́gbọ́n ìyá mi?
King White, King King White, ẹ ní sùúrù, ẹjọ́ sà.
Ẹ má bínú, ẹ jẹ́ kí yẹn tán síbẹ̀.
King White, ṣe rí, a kàn dúpẹ́ pé àwa bí amọ́lá pọ̀ lẹ́yìn ọmọ wù mí ni. Àwa ò dẹ̀ fẹ́ da ilé ta fọwọ́ wa kó, ta fọwọ́ wa kọ́. Gbogbo nǹkan tá a ti ṣe látẹ̀yìnwá, ìyá Mohbad jáde wá lónìí, ó wá ṣe bí pé òun appreciate wa. Ẹni tí ò bá dẹ̀ ti appreciate èèyàn kò lè appreciate Ọlọ́run. Ṣùgbọ́n torí pé gbogbo wa ti dúró, gbogbo wa a ti dúró, gbogbo wa ti dúró pé àwa o come and drag ìyá Mohbad even before today. Ah, ìyá Mohbad, ta ni wọ́n tí wọ́n ní drag?
Ọ̀túnba, ẹ rí fídíò mi
Wọ́n drag wọn bí Abbas my neighbor, wọ́n á drag wọn bí Abbas my neighbor.
Ọ̀túnba, ṣé ẹ rí fídíò tí mo ṣe ni?
Generator bàbá dada, mo rí náà ó, mo kí yín lánàá tí wọ́n start nìbàdàn tó jó lọ sí Àbújá. Ṣùgbọ́n torí pé abiyamọ ni wá, àwa náà wo àdúró tí ìyá Mohbad, àdúró tí ìyá Mohbad lórí Ọmọwùmí. Kì í ṣe pé ẹjẹ́ àṣẹ mẹ́nu mọ́ o, má tú àṣírí mi o pé èmi ni mo pa ọmọ yín o. Ìyá Mohbad dúró tì bí abiyamọ tóun náà nírú ẹ̀ lọ́mọ, ó dẹ̀ dúró tì nítorí ẹ̀jẹ̀ rẹ̀ tó wà lọ́wọ́ Ọmọwùmí. So ìdí nìyẹn tá a ṣe fi ìyá Mohbad lẹ̀. King White, gẹ́gẹ́ bí èmi náà ṣe gbà láti ṣàtúnṣe lórí àwọn tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, ẹ̀yin náà gbà láti ṣàtúnṣe lórí nǹkan tí ìyá Mohbad tó wá ṣe lónìí. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ settle. Ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn, ká dẹ̀ fọ̀rọ̀ sáwọn àgbààgbà lẹ́nu. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀túnba, ẹ má bínú, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀.
King White.
Ẹ káalẹ́ sà.
All right.
King White.
Ẹ káalẹ́ sà.
Ànímọ́ ní ìyá Mohbad máa ṣáná sí loud, ó wá ṣáná sí loud.
Wọ́n gbàgbé gbogbo ìyẹn, Mama Sita.
Mama Sita, ẹ má bínú, ẹ má
Mama Sita.
Ẹ fọlọ́
bínú, ẹ jẹ́ ká
Ẹ jẹ́ ká gbàgbé gbogbo side ibẹ̀ yẹn.
Mama Sita, ẹ má bínú.
Naija Style, ẹ jọ, wọ́n ti wà ní ọgbà látàbọ̀, wọn ò tí ì wí nǹkan kan.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kàn sáré
Naija Style, ẹ lè sọ̀rọ̀ ọ̀sẹ̀.
Ẹ káalẹ́ gbogbo ilé. King White, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, just give me this opportunity to speak with you, sir. Please, sir.
Okay.
Ẹ káalẹ́ everybody. King White, honestly, when I came to Temi's platform, you were one of the first set of people I met there.
Well, so what?
And Standing by a widow. I will always say a widow and an orphan, because gbogbo wa náà, kò sẹ́ni tó gbàdúrà kó fojú sunkún ọmọ. And with this kind of platform, Ọ̀túnba, ẹ jọ̀ọ́ bá mute tó dà pé ó ń pariwo. With this kind of platform of Ọ̀túnba, just the same way Temi's platform stood her ground, and all the people that stood by them. It was people like Osha and Abefe and all of them that introduced me to that platform. I met you there. But unfortunately, it's so sad that today,
Da British, ẹ bá mi send request, please. Abẹ́ ẹ̀ gbọ́ Yorùbá ni, ẹ bá ń send ẹ̀ mú mọ̀ pé ìbò lẹ máa ń sọ.
It's so sad that as of today, it's sad that as of today, sir, King White, ẹ ti pín platforms yín for justice for Mohbad, let me say, standing by the widow and orphan to places that I can't even imagine. Wípé ó ti di pé tí Mama Mohbad, tí Wunmi, bóyá la máa tún wá ní team Liam very soon. So sad, sir. Ó dùn mí, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Ẹ wò ó, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, mi ò kí ń ṣe ẹni tó ń bú bàbá Mohbad or anybody. I stand on my own. I don't have group. I don't belong to any group. I love you all standing by the truth. Anybody tó bá ti dúró lórí òótọ́, mo dúró tí ẹni ẹ di ọjọ́ ọ̀la ni. King White, mo believe pé ẹ fẹ́ ṣọ̀tún, ẹ fẹ́ ṣòṣì, ẹ fẹ́ ṣòsì, ẹ fẹ́ bàbí kan jẹ́, but it's not working out. Tẹ́ ẹ bá lè dúró lórí òótọ́, ẹ kì í ṣọmọdé. Nígbà tí irú Karima, if Karima can come out nígbà tó le jù fún àbúrò ẹ̀, ọmọ ìyá tó mú ọmú, tó mú ọmú kù fún, tó mú ọmú kù fún, tó jẹ́ pé period tí jẹ́ pé gbogbo ayé dúró lẹ́yìn against ẹ̀ ní Karima dúró pé òun fẹ́ bà tiẹ̀ jẹ́. Èmi ò ní bárú èèyàn yẹn ṣe láyé, kò sí tó lè mọ̀ ṣe. Tẹ́ bá dẹ̀ wá ń bá sọ̀rọ̀ lẹ́yìn, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òótọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀.
By you saying àmú bá sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ kò yé yín ni, àwọn ayé á rò pé ẹni bí ni yín tó ń pọnmọ lọ léèwé. Ẹ má bínú sir. Do you understand, sir? I think you're getting me. And aside from that, for Mama Mohbad coming online today láti wá ṣépè, Mumsy disappoints me gan, but I do understand. Ọlọ́run má jẹ́ kí ìṣẹ́ bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. It's sad. Mo fẹ́ sọ òótọ́ fún yín. Karima is now on Bukky Jesse's platform as we speak.
Yes, congratulations to her.
She's live there speaking about nǹkan tí ò ṣẹlẹ̀ really tán ní ó kán nínú ilé Mohbad tó jẹ́ pé Veron was the first person tó wá sell narrative yìí.
Because it's you that travel to Nigeria with her.
Mo ń sọ fún yín, gbogbo ẹni tó jẹ́ blogger, speakers, wọ́n ń ta ọ̀rọ̀ ẹnu jẹun ni. Veron came out to sell a narrative. Karima took it up. Òun ló lọ ń yà ló ń sọ ohun tí ò tiẹ̀ ṣẹlẹ̀. Ṣé ẹjọ́ sáà mi ò mọ̀ bóyá mummy Mohbad ti lanu fún yín ni o, torí question méjì tí mò ń béèrè nìyẹn. Gbogbo eléyìí, wọ́n gbẹ́rù, wọ́n kẹ́rù, mama sita ló jí ẹrù, ìyá sita fẹ́ ra AC, ìyẹn kó ló bẹ́ẹ̀ mi o. Ṣé Karima tẹ close mọ́ sà ọ́ màmá Mohbad, ṣé wọ́n ti la àwọn nǹkan méjì yẹn fún yín àti fún mummy tán ní wọ́n ń tàmàlà lánàá ní Peckham yẹn? Mo tẹ̀ máa lọ jàmàlà máa wọn. Ẹ mọ̀, mo fẹ́ béèrè questions méjì yẹn. Ṣé wọ́n ti lahùn fún yín pé Wùnmí mọ ikú tó pa ọkọ ẹ̀? As in, ṣóun ló ti ọkọ ẹ̀ kúrò lórí rail tí ó fi ọrùn bẹ́ẹ̀ ni? Torí ààrẹ ọrùn tó bẹ́ẹ̀ náà in the first place, but bóyá ó níbì kan tó bẹ́ tá a rí, but tó bá pẹ́ tọrùn yẹn, forget it, is a lie. Tó bá pẹ́ ti ara a rí lórí stretch tí èmi máa ń gbé jáde lórí program mi, kò sí nǹkan kan tó ṣe lára àbí lọ́rùn. But bóyá ó wà possible kó pé mọ̀mọ́ Mohbad ti lahùn fún yín àbí Karima ti lahùn fún yín wípé Wùnmí gún ọkọ ẹ̀ nídìí ní fùrọ̀ táàrí, because ìyẹn láàrí.
Fùrọ̀ báwo?
Ẹ má bínú, òòṣà kí ló ń fẹ́ ẹ̀ àbí okó ṣe mọ̀ pé obìnrin burú, bóyá ó mú ẹpọ̀n ẹ̀, ẹpọ̀n ló ti pa Mohbad, kò yé wa. Tí màmá Mohbad bá lè ti lahùn fún ẹ̀yin, I don't know, or Karima, because bóyá Wùnmí ti sọ pé, ah, nígbà tí wèrè tí mo mú ẹ̀pọ̀n wèrè tí mo lọ pọ̀, bóyá ó ti lahùn fún ẹ̀gbọ́n ẹ̀, bóyá ó sọ fún yín sà ọ́ wípé ọmọ tí ó wà lọ́wọ́ Wùnmí kò ń ṣe ọmọ bíbí inú Mohbad, á jẹ́ pé Mohbad gan ẹlẹ́pọ̀ kan ni, kò lẹ́pọ̀n. Ẹ má bínú sà pé orí kìíní ó dàbí pé bóyá ó ti lahùn fún yín ni. If not, those two questions will have been the things you be asking Karima and Mama. Ta ló lọ ọmọ ọwọ́ Mohbad? Níjọ́ tí èmi máa ṣe èké, èmi máa ń ṣèké gan seriously. Mo pe Karima, mo ń bọ̀ ní orí kìíní ẹ̀ nígbà tó ti ń sọ̀rọ̀ lọ́mọ ní àbí ọmọ yẹn, àbọ̀mọ yẹn, àbọ̀bá lónìí ni, àbẹ́lòmí lónìí ni. Ó ní no, ó ní torí pé òun ò lè sọ pé òun bẹ́ẹ̀ àbúrò òun jà kó òun parọ́, òun mọ̀ pé 100% Ìlérí Olúwa ló lọ́mọ. So let us now know the truth, bóyá ó ti lahùn fún ẹ̀yin àbí fún any other person àbí màmá, because nǹkan méjì tó yẹ kó concern ẹ̀yin nìyẹn. And if that be, ẹ dúró lórí òótọ́ tó yẹ pé Wùnmí mọ ikú tó pa ọkọ ẹ̀ àbí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ ọmọ àlè ni, ẹ má bo Wùnmí. Ẹ ní kí màmá Mohbad jáde. Ìjáde tó jáde lẹ́ni yìí, ìjáde ẹlẹ́gàn ni, ìjáde ìkànnì. Ẹ má bínú sà àti gbogbo panelists, ìjáde ẹni tí ò appreciate àwọn Nigerians ni, ìjáde ẹni tó yẹ pé owó nǹkan tá a máa jẹ là ń wá ni mọ̀mísí jáde lẹ́ni.
Mummy wa, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú, ẹ má lọ gbogbo yẹn, a máa wọ́n wá sí ẹgbọ́n.
Ok.
Wọ́n máa sẹ́.
Una touch the woman brain. Now God don open am now, now they talk another one.
Mo wá fẹ́ bẹ̀ yín, ẹ̀yin ni wá kù sí lọ́wọ́, ẹ yanjú ọ̀rọ̀ yìí, because no matter what, ẹ̀yin àti Temi's platform, the other MFM, mo mọ̀ pé gbogbo yín dúró ti ẹ dúró tira yín gidi ni. Kí ló fa division? Ẹ jọ̀ọ́, ẹ má kí anybody come in between your platforms.
E don scatter.
Ẹ dúró gẹ́gẹ́ bí ọkùnrin. Ọkùnrin máa ń tolé ni, wọn kì í dalé ru.
Ẹ jọ̀ọ́ sà, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè ṣe é, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, ẹ bá mi mute sà.
Ẹ má sọ̀rọ̀ MFM bí báyìí o, ẹ má sọ̀rọ̀ MFM bí báyìí. Naija style.
Ẹ má bínú, Ọ̀túnba.
Ẹ má sọ̀rọ̀ MFM bí báyìí.
Ọ̀túnba.
Àbí kò fẹ́ da fún MFM ni?
Ọ̀túnba. Ọ̀túnba, Ọ̀túnba, ṣé o pé mo lè gbà yàrá
À ń sọ̀rọ̀ ya Mohbad, ẹ ń sọ̀rọ̀ ya MFM.
Sọ̀rọ̀ yìí tẹ́ fẹ́ sọ, ẹ má sọ̀rọ̀ MFM bíbá yìí, wọ́n ní kí n má sọ̀rọ̀
Ok, ẹ má bínú, ẹ má bínú.
MFM tó ti sórí burúkú, tó ti gbàbọdè, ayé ẹ ti bàjẹ́.
Ọ̀túnba, Ọ̀túnba Wọ́pẹ̀tù, ẹ jẹ́ kí round up kí n máa lọ, mo fẹ́ join ní meeting kan.
Ok, ẹ sọ̀rọ̀ yìí lọ.
Ṣẹ́gbọ́.
You know they finish for meeting me.
So ẹ má bínú, ẹ kí mi sáré sọ̀rọ̀ tán. Ẹ má bínú, òní sọ̀rọ̀ tán.
Ok, ẹ já fi ilẹ̀ because
Ẹ má bínú sà, ẹ má bínú, ẹ dúró náà, ẹ jẹ́ kí n
Ọ̀túnba, Ọ̀túnba, gbogbo àwọn nǹkan tí gbogbo àwọn tí màmá bá ṣẹ̀ lénìí lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, kí wọ́n jọ nítorí Ọlọ́run kọ́ wo dáadáa tí ìyá yẹn ti ṣe, kọ́ má bínú, kọ́ fọwọ́ wọ́nú. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ mọ́.
Oh, yeah.
So abẹ gbogbo ẹnikẹ́ni tó bá lè máa bínú sí màmá, kó má bínú sí wọn, fi wọ́n lẹ̀. And ẹ̀yin tẹ̀dẹ̀ wà comment section náà, tẹ́ wá ń darapọ̀ máwọn olóríire tẹ̀ ń ṣépè, ògo yín mo pín fáwọn tí ògo wọn ò kún dáadáa, kọ́ bẹ̀rẹ̀ sí nílò ògo yín látèmi lọ pẹ̀lú pé tẹ̀ ń ṣẹ́. So mo appreciate yín gan, Ọ̀túnba. God bless you, thanks so much.
Thank you, Mr. King White. Thank you, thank you, thank you. Lancashire. Ẹ ṣe, ah, Naija style. King White kọ́lẹ̀ ń bá sọ̀rọ̀ báyìí.
King White, ẹ ṣe gan, ó ti lọ. Ok, Ọ̀túnba.
Ẹ bá gbogbo ayé sọ̀rọ̀, ẹ má worry. Àwọn tí wọn náà wà bí wọn lọ sọ fún wọn tó má délé.
Ọ̀túnba, ok, ẹ má bínú lórí bóyá mi tó èmi mọ nǹkan tó ti ṣẹlẹ̀, you understand, but ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Èmi kàn fi pé
Yeah, wọn jẹ́ kí Naija Style gba response. My sister, sorry, we would have loved the response to the questions you raised with King White.
No, Mr. King White ò ní respond. Wọn ò ní respond fún ọ̀rọ̀ Naija Style. Tó ti yẹ tó máa ní time tó fi dúpẹ́ yẹn, ó yẹ kán lè dáhùn. Ṣe ti understand? Ẹ máa sọ̀rọ̀ yín lọ, Naija Style. Ah, the British, Ọlọ́run máa yẹ kí Mr. Dawa yín mi bọ̀ pa báyìí. Wọ́n kàn fún mi lóhùn bẹ́ẹ̀, wọ́n fún mi body ìtì. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Ọlọ́run kúkú ṣe, sister mi wà bí, Sister Temi. Gbogbo mama sita wà bí. Òṣà náà wà bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá wa.
It is well. It is well. Mama Sita, ẹ jọ̀ọ́, àgbà ni yín, ẹ ní dàgbà òṣì, mi dẹ̀ níbẹ̀ yín ní ẹ̀bẹ̀ burúkú. Ẹ jẹ́ ká take it easy, Ọlọ́run á fún wa ṣe. One thing I know is that I will always stand by the truth. And like I do say, tó bá ní nígbà tí ó bá di ní tó bá lọ sí court tán ní ọwọ́ òun ní ò mọ́.
Èmi ò sọ
Kò sí abiyamọ tó máa gbàdúrà pé kó pa ọkọ sọmọ òun, olú ọmọ òun di ìranù. Kò yé yín? Tó bá ní ọwọ́ òun ní ò mọ́, irú èmi máa jáde, máa wọ, kò yé yín mà, gẹ́gẹ́ bí abiyamọ and all of us. Do you understand? So, but until proven guilty at the court of law, no one on earth has the right.
No problem.
So, òun mo ṣe ń sọ, tẹ́gbẹ́ màmá Mohbad, and mo dẹ̀ sọ lórí program mi, tí màmá Mohbad bá jẹ́ abiyamọ gidi, Wùmí ò gbọdọ̀ fi secret. Mo dẹ̀ dúpẹ́ pé Ìyábọ̀ Òjó náà sọ. Tó bá ní wọ́n pa ọmọ olórí ọmọ yín, ògògó ìdílé yín, tẹ́ bá wá dákẹ́ tí wọ́n kúnlẹ̀ fún yín, á jẹ́ pé abiyamọ burúkú ni yín, á jẹ́ pé abiyagba ni yín. Wọ́n ní kò sí secret kankan, ẹ má keep ẹ̀. Do you understand?
Una dey craze. Una leave the woman brain. Una leave the woman brain.
Others, they come together.
Evil women, single mothers Una leave this woman brain.
I know Temi has done so well. Like the others one you said I shouldn't talk about, or others that have been fighting for Wunmi.
Now you juju take spoil Iya Mohbad. She's coming out now.
But ẹ dira yín lọ́kàn, ẹ dúró tì, tẹ́ bá believe in our cause.
You are saying that they should go and repair it again. That yeye Temi wey they say your husband dey wheelchair. Na dey craze.
Do you get me?
A whole pikin cry.
And nǹkan tó fẹ́ advice gbogbo àwọn tá à ń wo ètò yìí.
Una dey support Wunmi. Una lose una glorious children.
Stop, being friends with people you meet online and you start telling them your secrets, the inner secrets. Nǹkan inú ilé yín, nǹkan ọkọ yín, tẹjọ máa máa ṣeré, tẹ máa máa sọ, àgbùkọ̀ ń gbọ́ gbogbo àwọn nǹkan míì. Mo wò pé, is this justice that you're looking for? That is not, ẹ mọ̀, there are certain things that you put boundaries. You understand? So Ọlọ́run á fún gbogbo wa mọ̀ ṣe.
Abeg, I no dey understand your Yoruba wey dey write o.
Ọ̀túnba, kò ní rẹ̀ yín, kò ní sú yín, abiyamọ ni yín, ọkùnrin ni yín. My husband was listening to my program, my when I was online today, and he was like, "Ah, my like voice man yìí o, bó ṣe ń ṣe pé àwọn like everything." And God bless you. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ní kẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi pẹ̀tù sí Mama Sinta nínú, àgbàlagbà ni wọ́n. Mo mọ̀ pé ó ń bí wọn nínú, Báwo èèyàn ń sọ̀rọ̀ kan, wọ́n ní káwọn náà gbé evidence jáde wípé Mama Mohbad ló sọ̀rọ̀ fún wọn and all that, and we have seen that she has done that, you understand? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pẹ̀tù sí wọn nínú, kọ́ má bínú. Mo dẹ̀ believe pé wọ́n like King White said pé màmá máa ṣe ètò yẹn, ṣùgbọ́n ẹ tún bá mi sọ fún King White bóyá wọ́n ń gbọ́. Àǹtí Karima, wọ́n ti wà lórí program Àǹtí Gẹ́sè. Mo yìí sọ ní àná, mo ní for Karima to say pé òun fẹ́ gbé account màmá jáde, màmá ò rán mi o, ṣùgbọ́n màá gbé account wọn jáde, àbòsí ni.
Which àbòsí?
Kò sí ọ̀nà méjì.
When she left America to come and fight for her sister, people not call it àbòsí.
Account ẹni tó ti bú yín, ah, Ọlọ́run ọba ò má jà jẹun ọ̀tá.
Eh, Make She need justice for Mohbad.
Kábíyèsí o. I can't even imagine it.
Fuck off from here, madam. Fuck off.
Well, it goes to show us pé ẹni tó ń fún àǹtí mi Bukky Jesse ní information kò ṣẹ̀yìn àǹtí mi Karima.
Fuck off.
But whatsoever we do, gbogbo wa la máa jèrè iṣẹ́ ọwọ́ wa.
And especially the one you you two Wunmi are doing.
Ká gbogbo wa máa rántí pé àlọ́mọláyé o. Tá bá kú lẹ́nu, àwọn ọmọ wa wà láyé.
You two Wunmi you are doing. Ah!
Gbogbo iṣẹ́ tá bá ṣe láyé, wọn á jèrè ẹ̀.
May you see all your evil.
God bless you all mothers. God bless you all fathers. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ẹ ṣé, that's my.
For the one wey una dey
Thank you so much, my beautiful sister, Niger Style. You're welcome, mommy. Sister Chibobi, Sister British, ẹ káàbọ̀, ẹgbẹ́nu sí máìkì o, ọlọ́jà ẹwà, ẹ káàbọ̀. Sister Temi, Mama Sita, Sister Piki, Osha,
Ọ̀túnba, ẹ ṣe wá dúpẹ́ sá.
Abẹ́rẹ́ gé ọmọ lọ́wọ́,
It's a pleasure coming to your
ó ti ṣe tó máa ṣe o.
Ẹ permit mi láti.
Ẹ káàbọ̀ mà.
Tọ́jú ọmọ tí ò ní bàbá lọ́wọ́, mo busy pẹ̀lú ọmọ ìbàbá ẹ̀ ti sá lọ.
Mo rò bí ẹni tó sì ní bàbá ẹ̀ gbà kan.
Wá tẹ tó lọ, Mama Sita, àwọn ti lọ ooo.
Mama Sita ò lọ, Mama Sita ò lọ.
Mama Sita.
Sister
Ẹ bá wa dá
Ọ̀túnba, ẹ ṣé gan.
Ta ló drop?
Ẹ bá wa dá evidence yẹn síta kábó kó lọ fà ẹ jọ, á ní ìdí ẹ. Ẹ dákun, á ní ìdí ẹ gbogbo picture.
Òòṣà, ẹ má Òòṣà, òòṣà, ẹ má lọ o, ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ó ṣojú mi kòrò ìjàpá mẹ́ta.
Kí mo ṣe?
Ìyá mi, ṣé ẹ ti dáríjì King White? Ṣé ẹ ti gbọ́n tó sọ? Ṣé ẹ ṣetán láti ṣẹ́tù ọ̀rọ̀ yìí?
Ṣé gbogbo wa bí àwọn Irọ́ o, irọ́ o, irọ́ o.
Gbogbo wa tá wà ń bí. Gbogbo wa.
Oníkálukú
King White ò nà tán náà, Ọ̀túnba. King White ò nà tán, so there is nothing to settle. Ó sì ń bọ àwọn kọ̀kọ̀. Ẹni tó bá bọ́ta tó sọ̀rọ̀.
Wá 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 wá, ẹ jọ̀ọ́ mà, my sister, wá wá.
Ó dá chọ́bí mi ẹ tó chọ́bí mi, ẹ sọ̀rọ̀.
Látọ̀dọ̀ Òòṣà Látọ̀dọ̀ Òòṣà ní kí ti bẹ̀rẹ̀. Òòṣà, níbo la conclude ọ̀rọ̀ yìí sí látàárọ̀ tá a ti wà lórí chat?
Ẹyẹ kan ṣàṣọrọ̀.
Kí la conclude má?
Ẹ well, ṣe mọ̀ pé etí tó bá gbà lọ òkè ń gbá bọ̀. Mi ì mọ damage control àbí kinní kan apology táwọn èèyàn demand fún pé kí ìyá Mohbad ṣe fáwọn abiyamọ tó máa lọ
Which abiyamọ una dey craze? Which abiyamọ join una?
So ju gbogbo ẹ lọ, Ọlọ́run tó ń gbé Wùnmí, èmi believe pé Ọlọ́run tó ń gbé Wùnmí lékè, ó máa continue máa gbé lékè ní.
Hey, àwọn wèrè. Abiyamọ ni dẹ̀.
Kò dẹ̀ sí gbógun náà ṣe lè le tó, ogun ò lè borí ẹ̀, òun ló máa borí ogun lágbára Ọlọ́run. Kò dẹ̀ sí iye ọwọ́ tán máa gbé, kò sí iye ẹsẹ̀ tán bá mi.
Ah, it may never be well with you people. It will never be well with you people.
Ọmọ Wùnmí ti borí ogun, ó tiẹ̀ ti ja àjà
Make Mama Mohbad come apologize so which abiyamọ?
So wọ́n dẹ̀ ti ní pé Ikú tó bá dẹ̀ ń gbójúbọ̀ ẹni, òwe ló ń pa fún un.
How many of you? Three of una. Hey, I never hear this kind thing before.
Tó bá déwájú kó ta, bó dẹ́yìn ó ta, bó kú wọ nìkan, ọ́ tèrò ara rẹ̀ pa ni. Ọ̀rọ̀ tèmi as for King White, nǹkan tó ń ṣe tó piss mi off, èmi ti sọ, èmi rẹ̀ kì í ṣèyàn tó máa ń dìyàn sínú.
Hey, Olúwa mi o.
It's not someone I will keep malice with. As for me, oh, personally, I don't have issues with him. I just have issues with what he did or what happened today, and that is all. So on that note, I don't have any issues with him.
Thank you so much. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Naija Style, Emma, excuse me, ma. Ṣé ká dárí ẹ ti dáríjì King White wípé àṣìṣe ní gbogbo tó ṣẹlẹ̀ lórí platform wọn?
Ọlọ́run akẹ́yìn
Ṣé ẹ ti dáríjì wọn mà?
Let's believe pé King White tí wọ́n ń try pé kí kóòtù dá kó sì dá ni, kò yé yín sà.
Wọn ò fẹ́ ṣe ọ̀tún, wọn ò fẹ́ ṣe òsì, but lórí ọ̀rọ̀ ti màmá Mohbad yẹn, wọ́n need láti jẹ́ kí màmá Mohbad padà láti lè jẹ́ kí all he needs to do is just let her come out and say pé, look, kò ń ṣe pé ọ̀rọ̀ kìíní o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín kan wá. Ẹ understand nǹkan tí mò ń sọ? Ẹ̀hẹ́n, kí màmá Mohbad kan tún kọ́ ṣe àtúnṣe. But King White o, kò sí, wọ́n ti ń ṣe dáadáa. Ká má wò pé torí nǹkan kékeré kẹ wá condemn wọn and make him look as if he has not done anything. He has always been with this woman. Wọ́n máa jọ lọ sí court, wọ́n jọ máa ṣe understand? Ẹ jọ̀ọ́, and Wùnmí, wọ́n máa jọ ń wà pẹ̀lú Wùnmí náà ni. Àwọn náà, mo sọ fún yín, irú àwọn King White yẹn àti gbogbo àwọn òòṣà náà jẹ́ kí n wà ní kí n máa lọ sí ọ̀dọ̀ tèmi platform. Tí o bá ṣe ẹ̀ṣẹ̀ kan, ká má kàn hold ẹ̀ pé ah, a fẹ́ pa á ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bí ẹ má bínú sí King White. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣé àtúnbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àdáríjì wọn.
Naija style, ẹ ṣé gan, God bless you. Ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ o náà bá King White bẹ̀bẹ̀, ẹ jèbùrẹ́, ẹ má bínú.
Mama Sita. Mama Sita, ìyá Mi, ìyá mi alábẹ́nú àṣàṣì, kí bó lọ̀rọ̀ yẹn ṣe rí lọ́dọ̀ yín? Abiyamọ ni yìí, ìyá mi, kò ní bàjẹ́.
Bàbá, mo wà ń bí o, ẹ ṣé, mo dúpẹ́. Àìsọ bẹ̀ ká kú bí a ti sọ ìta máa sọ nìyẹn, yẹn ti lọ. A máa move on. Àmọ́ irọ́ ni kẹ́nìkan ti máa pa mọ́ mi, èmi ò like kọ́ máa parọ́ mọ́ mi, and that is it. Bó ṣe wà nìyẹn.
Okay, thank you so much.
Ìwà mi dẹ̀ ní mo hate irọ́, and that is it. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you, thank you, thank you. The British, the British, ṣùgbọ́n mi, ọlọ́jà ẹwà, ọmọ mi, olórí àpèsìn ọ̀la, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wọnú game ni, ẹ káàbọ̀, ẹ̀yin lẹ́nilé, ẹ̀yin náà wà nù.
Èmi ò mọ nǹkan tó dé tẹ̀ tètè. Èmi ò mọ nǹkan tó dé tẹ̀ tètè rí mi gbé sókè o, Ọ̀túnba.
A ti wà ń bì látàárọ̀.
No, mi ò rí rí. I'm sorry, ma. No, to be sincere, ó láwọn ìgbà kan tó jẹ́ pé mi ò lè drop anybody tó wà nù panel.
No, as at that time, as at that
Ṣé understand?
No, me, me,
time you were asking, Ọ̀túnba, as at the time you were asking me to send request, mo ti send request.
Ẹ má bínú. Sorry. Yes, network or I don't know.
Pé,
I'm sorry.
But anyway, that's even That's not the issue now.
I'm sorry, my dear sister. I'm sorry, ma.
Nǹkan tẹ́mi fẹ́ sọ, really, King White ti lọ, and it would seem like all of the time spent here was inconclusive because eventually the main crux of the matter was not addressed. It was not resolved. So it just seems like, okay, kí ni àpérò wa láti ẹ̀kan, as in, even tẹ bẹ́ ṣe béèrè gan pé okay, ńbo náà fẹ́ yanjú ẹ̀ sí. I'm not talking about settlement here, but a rí àwọn èèyàn tó ti ń ṣe nǹkan tí ò dáa. I mean, I saw Pinky here. Mi mọ bí tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. I saw Pinky, I saw Bufes. These are the people tí liars yìí tó ti sọ̀rọ̀ fún. Àwọn ọ̀rọ̀ ńlá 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 tá a ti gbọ́. So are we just going to hear those things and bó kàn ṣe máa wà nìyẹn? Those matters were not addressed. And it's not enough that we just stay, we spend so much time, we talk, we talk, and the real issues are not being talked about. Like, okay, kí ló máa ṣẹlẹ̀? While we are still here nísìn, in fact, even on his own life earlier this morning, Karima was there. Òun sọ nǹkan tó ń sọ, òun ṣe with full chest. Kìíní kan, kìíní kan. And I love the questions people have asked, even in the morning and now in the evening. Okay, if you are talking about all of these things, is it a pointer? Is there a secret? Even IY came up. I was asking if there's a secret, why they should just come out with it at once so that one, they won't keep creating content pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀. Ẹ mo mọ̀ àti ìyá kinní kan bá bọ́ta, ayé ẹ̀ máa bàjẹ́, kinní kan kinní kan. So ṣé ìgbà, is that what they mean pé tí ìyá Mohbad bá bọ́ta? Is that why King White called ìyá Mohbad? Because if King White earlier called Mommy Mohbad wípé àwọn fẹ́ resolve ọ̀rọ̀, ṣé ó yẹ kó máa béèrè lọ́wọ́ Mommy Mohbad pé ẹ ṣé ẹ̀yin lẹ kó ẹrù?
So I just think that the things that matters are not being trashed. They are not being addressed. Ẹ pé ya Mohbad láàárọ̀, ẹni ẹ fẹ́ sọ̀rọ̀ nípa okay, nǹkan tó ń lọ on social media, but it seemed like he simply called Mohbad's mother láti wá debunk pé ẹ àwọn kọ́ làwọn kẹ́rù kán dẹ̀ ṣépè.
When Wunmi said when she come when she talk many things, they go stone Baba to death. I hope you people were carrying a King Sunny Ade and Obesere. You were dancing.
That was it. Whereas the conversation that was going on was the fact pé okay o, àwọn ABC wọ́n wá sọ XYZ fún yín, kò dẹ̀ ń ṣe bó ṣe rí nìyẹn. I thought those were the things we wanted to address. So èmi ò mọ̀ bọ̀, ó sì dàbíi pé ìrìn àjò yẹn kò tí dé destination, kò tí dé destination, and if we keep glossing over issues, then we would not get the expected results.
And make we leave all these people, make we go meet our family people.
Because apologies to everyone who spent their time here today, except if something else took place before I came up. Because eventually this man is not condemning the actions of the people who are doing wrong. Gbogbo wa yìí láti spend time, so resources and all of that. I mean, above all, time for the last 11 months. And we have two people who are there and they are trying to like bring down all the things that we've been doing so far. So I think that should be condemned by everyone. And
Have they investigated it? Have they investigated it? And is Mohbad father, has he gone to confirm this information and to see that the thorough investigation is done on those documents? I don't know what you guys call investigation of a case. I don't know what you guys call investigation of a case like this. You guys don't go after motive. You keep giving excuse. If I talk about the property, they will say, who will say? They will say, I don't want justice. I want only property. What if they kill Mohbad because of the property? You have to go through the property, go through every way, go through every way. That is the only way to unravel a cause. You have to check it always, always, all areas. Not that you come and be telling us this and that. Have you done one investigation before? This is your first one. This is your first one. And you were talking about some people. Some people said that you'll be going up property. The heck, let them speak. It is not their son that died. They can say whatever they want to say. You make sure that you take charge and do the needful.
Let's come back, my family.
That is where we expect you to act. Not to be looking your side, what someone is saying by the side. And that is what you want to go by. Who are these people? Tout, tout who are paid. Mohbad told Wunmi, Mohbad said, you won't have rest of mind. You won't have rest of mind. You will not have rest of mind. Wunmi, are you having rest of mind? I don't think Wunmi is having rest of mind. I think Wunmi may want to change her name. She may want to change her name. Wunmi, what is the offense of your father-in-law? Can you tell us what his offense is? You told us that if you tell us some things about your father-in-law, we are going to stone your father-in-law to death. Yeah. Ay, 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 ay. If you tell us something about your father-in-law, Paparino and others and co, are going to stone him to death. Is that what you truly mean, you this lady? Is that what you mean? Oh.
Let's come back, YouTube. Let's come back.